Àwa tá jẹ́wọ́ rẹ ní gbangba ni wọ́n ń gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ gbangba, bàbá o, ló fi gbà wá ní gbangba. Ayérayé o, bàbá mímọ́. Àwa tá jẹ́wọ́ rẹ ní gbangba ni wọ́n ń gbà ní gbangba o. Ọwọ́ agbára rẹ gbangba, ló fi gbà wá ní gbangba. Nínú oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, ìkarùn-ún, ìkẹfà ọdún 2025 tá wà yìí o. Bàbá rere o, ó ṣé, ó ṣé fún ìgbàlà rẹ láyé ẹnì kọ̀ọ̀kan wa o. Ah, àwa tá jẹ́wọ́ rẹ ní gbangba ni wọ́n ń gbà ní gbangba o. Ọwọ́ agbára rẹ gbangba ló fi gbà wá ní gbangba. Ọlọ́run olóore ọ̀fẹ́ aláàánú jùlọ, ọba rere, Ọlọ́run ààbò tó dájú ni ọ́. Ó ṣé, ó ṣé, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà o. Ṣebí ìwọ lọlọ́run tó mú wa rí ìbẹ̀rẹ̀ ọdún, tó tún mú wa rí ìparí ìdá kìíní nínú ìdá kejì ọdún láyọ̀ àtàláfíà. Ó tún mú wa bọ́nú apá kejì ọdún 2025 yìí nínú ọ̀pọ̀lọpọ̀ ìdáláre àti ìbùkún pẹ̀lú ìlérí ayọ̀ májẹ̀mú tuntun tó ga jùlọ o. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, ó mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ nítorí wípé àwa tá jẹ́wọ́ rẹ ní gbangba o, ni wọ́n ń gbà ní gbangba o. Ọwọ́ agbára rẹ gbangba ló fi gbà wá ní gbangba. Bàbá rere, ó tógo dídán, ẹlẹ́rù níyìn o. Bàbá àgbà, bàbá ológo jùlọ. Mo ní gbangba gbangba o. Ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí. Bàbá rere o, atóbi jùlọ, ìwọ ni mo fi ògo, ìyìn, ọpẹ́, ọlá fún. Gbangba gbangba. Jọ̀rọ̀ jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo pátápátá o, kábíyọ̀kòsí. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run Gbogbo ènìyàn pátá nígun mẹ́rin àgbáláyé. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, ọkùnrin, obìnrin nígun mẹ́rin àgbáláyé. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, gbogbo ìgbìmọ̀ yín lọ́run àti ní ayé pátápátá. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, nítorí pé yín fún ṣèyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dòrò wúrà. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Gbogbo ènìyàn pátápátá, arúgbó, ọ̀dọ́, ọkùnrin, obìnrin o. Ẹ jẹ́ ká panupọ̀ ká sì gbé bàbá yẹn ga wípé ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Mo ní mo wípé ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run pátápátá. Yìn fún ṣẹ̀yanu rẹ̀ tí ó ti fi hàn ní gbogbo ọ̀nà. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ ràn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán ó tòrò wúrà. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn o. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ jẹ́ ká gbé bàbá ga o, ẹni tó dá wa láre. Ẹ jẹ́ ká fọpẹ́ fọlọ́run o, ẹni tó mú wa jáde nínú abala àkọ́kọ́ ọdún 2025 láyọ̀ o. Ẹ jẹ́ ká yìn bàbá ká fògo fún ọ o, ẹni tó mú wa bẹ̀rẹ̀ abala kejì nínú májẹ̀mú tuntun tó lógo jùlọ o. Ẹ jẹ́ ká gbé bàbá ga o, fọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó fi ń ṣàṣepé ayọ̀ tó lógo láyé wa o. Ẹ jẹ́ ká fìyìn fún un, torí òun ni ó tọ́ sí o. Yìn yìn Ọlọ́run ọba mímọ́. Yìn Ọlọ́run bàbá o, yìn Ọlọ́run ọmọ o, yìn Ọlọ́run mẹ́ta lọ́kan, aláṣepé tó ń ṣàṣepé ayọ̀ nínú ayé wa o. Ògo ìyìn ọlá ni fún bàbá lókè. Èmi yìn Ọlọ́run o fún àánú rẹ̀ lórí ayé mi lójoojúmọ́. Ìwọ náà yìn bàbá o fún àánú rẹ̀ lórí ayé rẹ̀ nígbà gbogbo. Jẹ́ ká jọ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba tó ṣe wá lógo. Òun ló ń ṣọ́nà wa ní rere o nínú ìjì ayé yìí o. Agbára rẹ̀ ló kó wa yọ o nínú iná ìléru tí ayé ń dá o. Òun ni kò jẹ́ kómi ayé kó bo ẹnikẹ́ni wa mọ́lẹ̀ o. Àárín nínú ẹ̀gún o, kò kó wa lásọ débi pé yóò kàn wá lára o. Agbára rẹ̀ ló ṣe yìí o. Àánú rẹ̀ ló fi gbà wá là o. Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi dá wa láre. Ó tọ́ láti gbé bàbá ga o. Ó tọ́ láti gbé ọmọ ga. Ó tọ́ láti fọpẹ́ fún ẹ̀mí mímọ́ o. Kò sóhun tó dára bí ká yìn mẹ́ta lọ́kan. Ó ṣé bàbá rere, bàbá àgbà o, ayérayé, ó ṣé. Ọlọ́run aláṣepé tó ṣàṣepé ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó ṣé. Ìwọ tó mú ayé wa tẹ̀síwájú nínú ògo tó ga nínú abala kejì ọdún 2025 yìí o. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé. Ọlọ́run alágbára gíga jùlọ. Ó mọ̀ ṣe. Ọlọ́run atóbi jù, ọba ayérayé o. Ó ṣé. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tí kò láfiwé o. Ó ṣé o, ìwọ tó gbà wá là tó ṣe ohun rere, ayọ̀ tó lógo nínú ayé wa. Ìyìn ògo ọlá ní fún orúkọ rẹ bàbá rere. Mo gbé ọ ga o, mo yìn ọ́ lógo bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Fún agbára ìjọba àṣẹ rẹ tó tún ti sọ̀kalẹ̀ sáàrin wa. Láti jẹ́rìí ìwà láàyè agbára rẹ ní rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Ògo ìyìn ọpẹ́ ní forúkọ rẹ bàbá, ó ṣé. Ọlọ́run ayérayé bàbá àgbà o. Ó ṣé o. Ọlọ́run ẹ̀rù jẹjẹ, ọba tó farati bí òkè O ṣé, onímájẹ̀mú ayọ̀ tó dára tó lógo jùlọ. Ní gbogbo ọ̀nà, ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní fún ọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run, fún títóbi àtagbára nínú ayé mi. Èyí tí o mú mi jáde nínú abala àkọ́kọ́ 2025, o mú wọnú abala kejì 2025. Ọjọ́ kìíní, ìwọ lọ́ba tó mú mi rìnrìn àrìn àti tó mú ṣe nínú rẹ̀. Ọjọ́ kejì náà tún ni o tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtagbára rẹ. Ìjẹ́ pé ìwọ fi mú mi jáde nínú abala àkọ́kọ́ 2025 ní ayọ̀ àti ẹ̀fà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Abala kejì ni àní o tún mú mi bẹ̀rẹ̀ rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ nínú àánú àti òfẹ́ tó ga jùlọ. Ọjọ́ kìíní kọjá, ọjọ́ kejì náà tún òwúrọ̀, ìwọ tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni àní ní gbogbo ọ̀nà ìwọ tún mọ jẹ́ Alpha àti Omega fún ní gbogbo ìrìn àjò abala kejì yìí láti mọ ṣeré, láti mọ fọ ológo pẹ̀lú májẹ̀mú ọ̀tún tó lógo tó ga tí ó tún mọ fún tí ó tún mọ mi wọ̀ lọ nípa àánú àti òròfẹ́ rẹ. Bàbá, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jọ, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Àtúbí ọba, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Mímọ́, mímọ́, mímọ́ jùlọ fún ọ̀tun agbára ìdè mímọ́ àti àṣà ìjọba tí ó sọ̀kalẹ̀ àti Jésù Kristi àti fún ọ̀tun agbára àti àṣà ìjọba tí ó sọ̀kalẹ̀ sẹ̀ láti dára rere, láti ṣàṣepẹ̀lú wa, láti fi tóbi rẹ hàn nínú ayé mi, àìnú ayé gbogbo ọkàn tájọ àbí àti nínú ayé gbogbo ọkàn tí wọ́n gbọ́ wa nípa ìyìn àti ọpẹ́ wa níwájú rẹ̀ onípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Bàbá, ọmọ ṣé o, ọmọ, ọmọ ṣé o, ẹ̀mọ́ ọmọ ṣé o, ayé rẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn tó pé ẹ̀jẹ̀ alágbára ẹ̀sìn gba gbogbo ẹ̀sìn jẹ́ alágbára, ẹ̀tún mọ̀ jẹ́ alágbára nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ẹ̀tún gba gbogbo, ẹ̀tún mọ̀ gba gbogbo nígbà gbogbo. Àìní ògo yín ẹ̀yin kí ó pèpè lẹ́ni èèyàn yín, bẹ́ẹ̀ ni kí ó fi gbogbo nígbà gbogbo. Ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò súnmọ́ wọn fọdún gbogbo fọdún ògo òṣìṣẹ́ Ọlọ́run àìmọye ìbára ẹni mo ṣe bàbá, ìbára ẹni mo ṣe ọmọ ológo ìjọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 34, ẹsẹ̀ 10 dé 11 rẹ̀. Ẹ́kísódù orí 34, ẹsẹ̀ 10 àti 11 rẹ̀. Ó sì wí pé, kíyèsí, èmi dá májẹ̀mú kan, èmi yóò ṣe ohun ìyanu níwájú gbogbo àwọn ènìyàn rẹ, irú èyí tí a kò tíì ṣe lórí ilẹ̀ gbogbo rí, àti nínú gbogbo orílẹ̀-èdè àti gbogbo ènìyàn nínú àwọn tí ìwọ wà, wọn ó rí iṣẹ́ Olúwa, nítorí ohun ẹ̀rù ni èmi yóò fi ọ́ ṣe. Ìwọ kì yóò sí, ìwọ kíyèsí èyí tí èmi pa láṣẹ fún ọ ní òní yìí. Kíyèsí, èmi lé àwọn Ámórì jáde níwájú rẹ, àti àwọn ará Kénáánì, àti àwọn ará Hítì, àti àwọn ará Pérísì, àti àwọn ará Háfì, àti àwọn ará Jebúsì. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù keje, ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ abala kejì nínú ọdún 2025 tá a wà nínú rẹ̀. Mo dúpẹ́, mo yìn ọ́, mo gbé ọ ga, Ọlọ́run mi, fún àánú tí mo rí gbà tí ó mú mi wọ inú májẹ̀mú titun lọ, èyí tí ó lógo ju ti àtẹ̀yìnwá lọ nínú abala kejì ọdún yìí. Èmi dúpẹ́, èmi yìn ọ́, mo gbé ọ ga, Ọlọ́run mi, fún àánú tí mo rí gbà. Èyí jẹ́ pé kí ni ìwọ mú mi wọnú májẹ̀mú tuntun mìíràn lọ, èyí tó lógo tó dára ju títí àtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà àti ní àmọye ìlọ́po, láti mọ sí kíni, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣe rere nínú abala kejì ọdún 2025 yìí. Gbọ́, májẹ̀mú Ọlọ́run, májẹ̀mú òtítọ́, májẹ̀mú òdodo, májẹ̀mú tẹ́nikẹ́ni kò lè ṣe kiri o, kò lè yí padà ni. Májẹ̀mú Ọlọ́run, májẹ̀mú òtítọ́, májẹ̀mú òdodo, májẹ̀mú tẹ́nikẹ́ni kò lè bàjẹ́ ni.
So tọ́lọ́run bá mọ ọ̀nà májẹ̀mú kan lọ pẹ̀lú rẹ̀, kò sí ohun tó tọ́ àbí ohun tó tún dára tó wípé kí ni kọkàn mọ́ yìn kọ́ mọ́ gbéga. Ìtọ́ tọ́, ìtọ́ yẹ, ìtọ́ yẹ irú ẹnikẹ́ni tọ́lọ́run bá mú wọnú májẹ̀mú tuntun mìíràn lọ, òun náà ni pé kí ni láti kún fún ayọ̀ àti dídùn, láti mọ yin orúkọ lógo àti láti mọ gbéga. Nítorí pé kí ni Ọlọ́run kì í ṣe ẹni tí ń dalẹ̀ májẹ̀mú. Eléyìí jẹ́ àkọ́kọ́. Ọlọ́run jẹ́ ìtọ́ pé kí ni gbogbo májẹ̀mú rẹ̀ ire ni, kò sí ibi nínú gbogbo májẹ̀mú rẹ̀ èyí tí mọ́ bá ènìyàn dá àbí tí mọ́ mú ènìyàn wọ̀ lọ. So fún ìdí èyí, ṣetán láti yin bàbá yẹn, láti dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, èyí fún títóbi àti àánú rẹ̀, fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀, èyí tó tún wọnú májẹ̀mú tuntun lọ bá sì wọnú abala kejì ọdún 2025, láti ṣe kíni, láti mọ fọ̀ nínú ògo, láti ṣe kíni, láti mọ gbilẹ̀ nínú ògo, láti ṣe kíni, láti mọ tayọ nínú ògo, nínú èyí tí etí kò gbọ́ rí, ojú kò rí rí, ẹnu kò rò rí, etí kò gbọ́ rí, ojú kò rí rí, ìtọ́ga tó tóbi jùlọ. Gbọ́ ohun tó wí. Ó ní, ó sì wí pé, kíyèsí, èmi yóò dá májẹ̀mú kan, èmi yóò ṣe ohun ìyanu níwájú gbogbo àwọn ènìyàn rẹ, irú èyí tí a kò tíì ṣe lórí ilẹ̀ gbogbo rí, àti nínú gbogbo orílẹ̀-èdè àti gbogbo èèyàn nínú àwọn tí ìwọ wà. Wọn ó rí iṣẹ́ Olúwa, nítorí ohun ẹ̀rù ni èmi yóò fi ṣe ọ. Òun ó ṣe májẹ̀mú tuntun kan, òun ó bá ọ̀dà májẹ̀mú tuntun kan, òun ó mú mi wọnú májẹ̀mú tuntun kan láti ṣe kíni, láti ṣe ohun tó lógo, tó ga, tó tóbi jùlọ, èyí tí kò ṣẹlẹ̀ rí lórí ilẹ̀ alààyè pàápàá, èyí tí ojú ò rí, tẹnu ọ̀gbọ́ rí, tẹnu òrò rí, tétí ọ̀gbọ́ rí. Ìtó túmọ̀ sí pé èyí májẹ̀mú ìtó fọ́pọ̀lọpọ̀ ìgbéga àti lógo jùlọ. Gbọ́ ohun tó tún wí. Ó ní òun á tún wá mú mi wọ́dọ̀, òun á tún sọ mí di ẹrù, òun á sọ di ẹrù, òun ó sọ ohun ògo tó ń ṣe yóò jó nǹkan jẹ́ pé yóò ní ẹrù pé gbogbo ènìyàn àti tí wọ́n bá rí mi àbí tí wọ́n bá rí ọ, ẹ̀rí kí ni ẹ̀rù Ọlọ́run yóò mọ̀ bá wọn. Tí wọ́n bá rí ọ, tí wọ́n bá rí mi, tí wọ́n bá rí gbogbo àwọn tí àní wọ́n gbẹ́kẹ̀lé lọ́wọ́ àbí tí wọ́n fi lọ́run ṣàgbọ́n tó lọ́run jẹ́ ìrànlọ́wọ́ àti mú wọn májẹ̀mú rẹ̀ lọ, kì yóò ṣẹ́nìkan tí yóò lè gbójúgbóyà láti kojú wọn, láti pé òun fẹ́ kí ni, òun fẹ́ yọ wọn lẹ́nu. Nítorí pé kí ni, Ọlọ́run yóò fi ìbẹ̀rù rẹ̀ sínú ayé gbogbo àwọn tirẹ̀. Ọ̀kan lára májẹ̀mú rẹ̀ nìyẹn. Láàárín àwọn ènìyàn rẹ̀, gbọ́n tó wí. Nígbà tó ní àárín àwọn ènìyàn rẹ̀, ìyẹn ní wípé kí ni, wàá tayọ, màá tayọ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí nínú ògo tó ga jùlọ láàárín àwọn èèyàn mi. Èyí tó túmọ̀ sí wípé kí ni, tó bá jẹ́ wípé nínú ìran mi wọn kì í rógòlò, wọn kì í ṣe rere ní ti tèmi o, mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí rógò, mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ní ti tiẹ̀, o jẹ́ tó bẹ̀rẹ̀ sí rógòlò, o jẹ́ tó bẹ̀rẹ̀ sí ṣe rere. Wá sọ fún mi, kí ló kọ̀ kù ju pé kọ́ mọ ṣe kí ni, kọ́ mọ yọ̀, kó sì mọ dúpẹ́, kó sì mọ yọ̀rọ̀ nínú ayọ̀ tó ga tí kò lẹ́gbẹ́ tí kò ní òdiwọ̀n. Ibi tó wà, ìrònú kọ́ lọ́rọ̀ rẹ kàn, ẹjọ́ wẹ́wẹ́ kọ́ lọ́rọ̀ rẹ kàn. Ohun tọ́rọ̀ rẹ kàn ni pé kí ni, ìjó ọpẹ́, ìjó ayọ̀ tó ga tó lógo jùlọ láti fi gbé bàbá yẹn ga, láti fi ẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ẹni tó mú ọ̀nà májẹ̀mú tuntun lọ láti sọ di ẹ̀rù ńlá, ẹni tó mú ọ̀nà májẹ̀mú tuntun lọ láti sọ dológo ńlá nínú ọ̀ràn rẹ láàárín àwọn ènìyàn rẹ, tẹ́nikẹ́ni òṣìṣì láti sọ pé kí ni àwọn ọjà wálẹ̀, àbí láti dá ọ dúró, láti ṣe ìdíwọ́ àbí dènà fún ọ àbí fún mi. Kò sí ohun tó tọ́, kò sí ohun tó yẹ ju pé kí ni, kó kún fún ayọ̀ àti dídùn láti jó, láti yọ̀ níwájú Ọlọ́run, láti fi ọpẹ́ àti ìyìn ògo fún un, ètò pé tirẹ̀ ní í ṣe. Èmi màá jó, màá yọ̀, màá yin bàbá, màá dá gbogbo padà sọ́dọ̀ ètò pé mo mọ rírì títóbi rẹ̀ nípa èyí májẹ̀mú tuntun èyí tó mú mi lọ, nípa oore ọ̀fẹ́ àtàánú àti ògo rẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Nípa mímú wọnú májẹ̀mú tuntun mìíràn lọ tó tún lógo ojú tàtẹ̀ wá lọ, ìjẹ́ pé kí ni ọ sọ mí di ẹrù ńlá èyí tí ò lẹ́gbẹ́ tí ò lójú wọn fún gbogbo ènìyàn gbogbo, ìjẹ́ pé ẹnikẹ́ni kò ní ṣí láti mọ ìjọ mi lẹ́nu nínú ìran mi gbogbo pátá, àní nílé baba, nílé ìyá, nínú ẹbí, nínú ará àti nínú ọ̀rẹ́ tí mo sọ mí dẹni títa yọ, ẹni tó bẹ̀rẹ̀ sí fọ nínú ògo níbi gíga, èyí tí kò lẹ́gbẹ́, tí ó bẹ̀rẹ̀ sí ráàyè nínú ògo níbi gíga, ibi tí ò lẹ́gbẹ́ tí ò ṣe ròyìn tán, èyí tí kò sí ẹnikẹ́ni tí ò ṣe kíni tí ò lè já mi padà wálẹ̀ mọ́. Èyí tó túmọ̀ sí wípé kíni, gbogbo ohun rere tí wọn kì í ṣe nínú ìran mi, èmi o, mo bẹ̀rẹ̀ sí ní rí ohun rere náà ṣe. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, tó bá jẹ́ pé ọgbọ́n Ọlọ́run bó sì gbẹ́kẹ̀ tó sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, Kò sí tàbí ṣùgbọ́n gbogbo rere tí wọ́n ṣe nínú rẹ̀, ògo tí wọ́n lò nínú rẹ̀, o ti bẹ̀rẹ̀ sí rí rere ṣe, o ti bẹ̀rẹ̀ sí rí ògo yẹn lò. So kí ló fẹ́? Èmi ò rí nǹkan tó tó yẹ kó tó di ọ lọ́wọ́ mọ́ láti yọ̀, láti yọ Ọlọ́run, láti dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí pé oore tó ga jù lọ wo kò sí ẹni tó lè ṣe irú oore tó tó yìí fún ọ. Bàbá, ìyá, ẹbí, ará, kò sí nǹkan tó ṣe èyí tó tó yẹn gangan wọ́n ń kọ̀ láti ṣe. Dípò kí wọ́n tún sọ́lé láti rìn láti dìde, ohun tí wọ́n dún ní pé sọ káwọn ọmọ fi ọ́ ṣe ẹ̀yà, káwọn ọmọ fi ọ́ ṣe lẹ́yà, káwọn ọmọ pọ̀ lójú. Kékeré tó tún ní ń tún bí wọn nú, òórùn mímú ń bí wọn nú, ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ dípò wípé kí ni kọ́mọ bínú rẹ̀ nítorí pé òun jẹ ètí ètò tiẹ̀ ní pé kí ni kó tún gbòòrò sí, kó tún amọ̀rí jẹ ju bó ṣe rí jẹ lọ. Ṣé gàrí ló rí mu? Ètò Ọlọ́run ní pé kí ni ó kúrò lẹ́ni tí ń mu tẹ́ pé gàrí lè fi so oúnjẹ jẹ láàárọ̀ lọ́sàn-án ní gbogbo gbà, ṣùgbọ́n wàá jẹni tí ń jẹ ẹran adìẹ, oúnjẹ wàá jẹni tí ń jẹyán, òye oúnjẹ tó bá wù ọ́ tí ó sì mọ sára rẹ lóore. Ọlọ́run kì í ṣe nínú wípé ẹ̀ afẹ́ àjẹ àmọ́ amọ́fẹ́ àyó dandan, òun fẹ́ kó jẹ kó yó kó tún láì ṣẹ́kù débi pé kí ni ó tún lọ mọ fáwọn mìíràn jẹ. Inú májẹ̀mú tó lógo tó ga jọ tó mú Ọlọ́run ìjẹ́ pé kí ni wọn ò fààyè gbà nínú ìran rẹ, nínú ìran mi, ṣùgbọ́n Ọlọ́run mú kí ayè kó bẹ̀rẹ̀ sí ní gbà mí, Ọlọ́run mú kí ayè kó bẹ̀rẹ̀ sí ní gbà ọ́ láti mọ rí àwọn ògo yìí lò. Èyí ló fi sọ pé kí ni ìwọ kíyèsí èyí tí èmi paláṣẹ fún ọ ní òní. Kíyèsí, èmi ni èmi ò lé àwọn Ámórì jáde ní iwájú rẹ. Wo bó ṣe kà wọ́n lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tí wọ́n ń pera wọn lálágbára, àwọn tí wọ́n ń pera wọn ní ègún, àwọn tí wọ́n ń pera wọn ní èpè, àwọn tí wọ́n ń pera wọn ní májẹ̀mú yòówù kó wù kó lè jẹ́ ogun ẹ̀jẹ̀ àbí ogun yòówù àdúgbò, agbègbè, ìjọ Ọlọ́run, àbí titi ibi iṣẹ́, àbí titi orílẹ̀-èdè, àbí ti ìlú, gbogbo wọn pátá òun ó ṣe kíni, òun ó lé wọn kúrò níwájú mi, òun ó lé wọn kúrò níwájú rẹ. Ìtò túmọ̀ sí pé kíni, kì yóò sí ogun kan tí ó lè níwájú mi. Ìtò bá sì fi lè mú jẹ́ pé kò bá sí ogun kan tó lè níwájú mi, ó túmọ̀ sí pé kíni, gbogbo ilẹ̀ ibi tí mo bá ti lè borí àwọn ogun yẹn, ilẹ̀ ti di ti tèmi nìyẹn. Èyí ni ìlérí àti mọ́tò tó ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì. Májẹ̀mú tó dá tó pẹ̀lú wọn nìyẹn. Májẹ̀mú yẹn ó ti bẹ́ èmi náà àti ìwọ náà dá. Láti gba gbogbo ilẹ̀ èyí tí sàn fún àti fún yín ni, láti gba tèmi fún mi, láti gba tiẹ̀ fún ọ. So kí ló tún fẹ́ ju pé kí ni kọ́mọ yìnyín Ọlọ́run lọ? Ohun kan tó kàn ṣe pàtàkì tọ́lọ́run fẹ́ kọ́ ọmọ rántí nígbà gbogbo, òun láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ rìn níwájú rẹ̀, láti mọ jẹ́ pípé níwájú rẹ̀. Gbogbo àwọn májẹ̀mú wọ̀nyí kò sí ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n gbogbo yóò sì kí ni o, yóò wá sí ìmúṣẹ nígbà tí àkókò rẹ̀ bá tó. Tó bá yà sọ́tún, tó yà sósì, tí yà sọ́tún, tí yà sósì, láti kúrò nínú ìfẹ́ rẹ̀, láti mọ jẹ́ pípé níwájú rẹ̀ nígbà gbogbo. So fún ìdí èyí, èmi ò rí ohun kan tó yẹ kó jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún ọ, àbí tó yẹ kó tún mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ láti lè yin Ọlọ́run lógo. Gbọ́ mi, jẹ́ ká lọ láti lọ yin bàbá yẹn lógo pẹ̀lú ayọ̀ tó ga, inú dúdú tó ga, aráyá tó ga. Jẹ́ ká lọ láti lọ yin bàbá yẹn lógo. Jẹ́ ká jọ fi aráyá yin bàbá yẹn lógo. Èmi ó yin pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú dúdú, pẹ̀lú ẹ láti ìsàlẹ̀ inú mi wá. Ìwọ náà pẹ̀lú gbàgbọ́ tó ga jùlọ, fi ayọ̀ àti dúdú àti aráyá tó ga jùlọ láti ìsàlẹ̀ inú ọkàn rẹ wá fi yin bàbá yẹn lógo. Kí nìkan tó lò láti fi yin? Àtẹ̀wọ́ ni, ìlù ni, ijó ni, ohùn rẹ ni, wo gbogbo tó bá lò láti fi yin lógo, fi ayọ̀ ńlá pẹ̀lú gbàgbọ́ tó ga ya fi yin bàbá yẹn lógo. Ohun tí ó ṣẹlẹ̀ ní àwọn èrè tó go jùlọ ni ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ìrìnàjò rẹ gbogbo àti tèmi náà pẹ̀lú. Ògo tuntun tí ọ̀lẹ́gbẹ́ tó dúdú wọn tó jógbòrò títí òrí tẹnu òròrí yóò sì bẹ̀rẹ̀ sí ní jẹ nínú ayé mi àti èrè tó lógo jọ ó sì bẹ̀rẹ̀ nínú ayé kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sí títí. Olúwa olóore mi, ìwọ tó ń sọ mí nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀ ayérayé. Bàbá ìwọ lẹ́mí ọmọ sìn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo ayérayé o. Bàbá ìwọ lẹ́mí ọmọ bọ̀ ẹrù.
jẹjẹ ọba àwọn ọba. Bàbá, ìwọ lẹ́mi ó máa sìn, ìwọ tó fọ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ, alágbára gíga jùlọ o. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Olúwa olóore mi, ìwọ tó sọ mí nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ lẹ́mi ó máa yìn. Bàbá, ìwọ lẹ́mi ó máa bọ̀. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí o. Mímọ́ ògo ọlá rẹ. Àánú rẹ ló gbà mí là tó ṣe mí lógo. Ọba alágbára jùlọ, ìwọ ló mú mi wọnú ìdákejì ọdún lọ nínú ìgbàlà pípé o. Mímọ́ ògo ọlá rẹ ayérayé. Bàbá, ìwọ lẹ́mi ó máa sìn ní gbogbo ọ̀nà. Bàbá, ìwọ lẹ́mi ó máa bọ̀ lójoojúmọ́. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí o. Mímọ́ ògo ọlá rẹ. Fàlàáfíà rẹ tó fi fún mi lójoojúmọ́. Fún gbogbo ọ̀nà mi tí ó ṣe ní rere. Ìwọ ló kọ́ mi, Ọlọ́run òtítọ́ o. Mímọ́ ògo ọlá rẹ, ó ṣé bàbá. Bàbá, ìwọ lẹ́mi ó máa sìn, ẹ̀rù jẹjẹ. Bàbá, ìwọ lẹ́mi ó máa bọ̀, àwímáyẹ̀hún o. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ó ṣé bàbá ẹ̀mí mímọ́. Èmi kò lè ṣe kémi má yìn ọ́ bàbá o, Ọlọ́run ayérayé. Èmi kò lè ṣe kémi má yìn ọ́ atóbi jù o. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Èmi kò lè ṣe kémi má gbógo rẹ ga o lórí ìrìnàjò mi gbogbo. Èmi kò lè ṣe kémi má kọrin ọpẹ́ sí ọ o. Bàbá mi ló jẹ́ ìwọ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ ìwọ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yìn ọ́ lógo. Hallelujah. Gbọ́pẹ́ gbà yìn mí bàbá rere o. Èmi kò lè ṣe kémi má yìn ọ́ lógo o. Èmi kò lè ṣe kémi má gbé ọ ga o. Èmi kò lè ṣe kémi má yìn Ọlọ́run mi o. Èmi kò lè ṣe kémi má gbé ọ ga Ọlọ́run mi o. Bàbá mi ló jẹ́ ìwọ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ ìwọ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yìn ọ́ lógo. Hallelujah. Ìbà rẹ ni mo ṣe o, Ọlọ́run òtítọ́. Mo ní èmi kò lè ṣe kémi má fọpẹ́ ìyìn fún ọ o. Bàbá mi, alátìlẹ́yìn mi, olùfinimọ̀nà mi, Ọlọ́run tó tan ìmọ́lẹ̀ sínú ayé mi lójoojúmọ́. Èmi kò lè ṣe kémi má fọpẹ́ ìyìn ògo fún ọ níbi gbogbo yòówù kémi lè wà nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ìwọ tó ń fi ẹsẹ̀ mi lé ọ̀nà ire tó dára jùlọ, ó ṣé bàbá o.
Èmi kò lè ṣe kémi má júbà rẹ o. Ìwọ tó ń fi ojoojúmọ́ súre sínú ayé mi láti mọ̀ mú ayé mi tẹ̀síwájú nínú ògo tó ga tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Kò lè sú mi o láti máa yìn ọ́ lógo o, hallelujah. Ó ṣé o, bàbá àgbà. Èmi kò lè ṣe kémi má yìn ọ́ lógo o. Èmi kò lè ṣe kémi má gbé ọ ga o. Èmi kò lè ṣe kémi má yìn ọ́ lógo ṣẹ́. Èmi kò lè ṣe kémi má gbé ọ ga o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Títí ayé o lèmi ọmọ yìn ọ́ lógo, Hosanna. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tí a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Olúwa ẹ dára sí mi ní gbogbo ọ̀nà, ẹ dára o. Olúwa ẹ dára ní gbogbo ọ̀nà sí mi o, ẹ dára o. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára, Olúwa. Olúwa ẹ pọ̀ lánú o, gidi gan o, ẹ pọ̀ lánú. Olúwa ẹ pọ̀ ní àánú o, gidi gan, ẹ pọ̀ ní àánú o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ pọ̀ ní àánú o. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ pọ̀ ní àánú o, Ọlọ́run ọba ayé ayé. Olúwa èmi gbé ọ ga o, alátìlẹ́yìn mi bàbá rere o. Olúwa èmi gbé ọ ga o, olùrànlọ́wọ́ mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa èmi gbé ọ ga o, olùpèsè olùbùkún mi ní ojoojúmọ́. Olúwa èmi gbé ọ ga o. Ayérayé bàbá àgbà oníṣẹ́ àrà ire ìyanu tó ga jùlọ. Olúwa èmi gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé, bàbá rere o. Olúwa èmi gbé ọ ga o.
Gbé ọ ga o. Alátìlẹ́yìn mi òtítọ́, èmi gbé ọ ga o. Agbanilágbàtàn ẹ̀rù jẹ̀jẹ̀, èmi gbé ọ ga o. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo ní rere láyé mi o. Èmi gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Bàbá rere, bàbá àgbà, oníṣẹ́ ìyanu ayọ̀, onímájẹ̀mú ayọ̀, onímájẹ̀mú òtítọ́ àtòdodo. Ọlọ́run ọba ayérayé o, èmi gbé ọ ga o. Ìwọ ọba tó dàgbà títí téhun òwú orí rẹ kò sọ ọ́ dògbó rárá, èmi gbé ọ ga o. Ìwọ tó ń fẹsẹ̀ mi lọ́nà ire ayọ̀ tó ga tó lógo jùlọ lójoojúmọ́, èmi gbé ọ ga o. Ìwọ tó ń gbé mi lékè ìmọ̀ bí ètè bí ìkórajọpọ̀ bí àwọn ènìyàn gbogbo pátápátá o, èmi gbé ọ ga o. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ tó tàn mọ́lẹ̀ sínú ayé mi nígbà gbogbo lójoojúmọ́ o, èmi gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ìgbìmọ̀ yín lọ́run pátápátá o, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o. Ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o. Ìgbìmọ̀ yín láyé, ẹ gbọ́rọ̀ àṣẹ lẹ́nu mi o. Gbogbo ìgbìmọ̀ yín pátápátá nínú omi o, ẹ gbọ́rọ̀ àṣẹ lẹ́nu mi o. Lápapọ̀ pátápátá o, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Òun ló ní ògo, ìyìn, ọlá àtagbára gbogbo. Ẹni tó wá sáyé tó wá pàṣẹ sọ̀run, ẹni tó wá sáyé tó wá jìyà, tó ṣẹ̀sín, tó kú, tó tún jíǹde níjọ́ kẹta fún gbàlà aráyé gbogbo pátápátá o. Nípa ikú àtàjíǹde rẹ̀, ìrúbọ àtètùtù tó ṣe ni mo fi di ẹyinjú lówó Ọlọ́run, àjogún Ọlọ́run, ẹni ìgbàlà pátápátá. Gbogbogbòdo tí ègún èpè májẹ̀mú ogun ẹ̀jẹ̀ ìran gbogbo kankan kò tún nípa àtagbára lórí ayé mi, ilé iṣẹ́, ilé ọ̀nà mi, àtòun gbogbo tí ń ṣe tèmi pátápátá o. Ni mo ṣe ń sọ̀rọ̀ àṣẹ jáde wípé gbogbo ìgbìmọ̀ yín lọ́run o, ẹ gbọ́ àṣẹ lẹ́nu mi, mo wí, gbogbo ìgbìmọ̀ yín láyé. Mo Tẹnumọ́, mo pa á láṣẹ fún yín o, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀ o. Ọ̀rọ̀ àwàdà kọ́, àṣẹ ni mò ń pa lótìítọ́ àti lódodo lórúkọ Jésù Kristi. Gbogbo ìgbìmọ̀ nínú omi pátápátá gbogbo, ẹ parapọ̀ ṣẹ́, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run o, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, mo pa láṣẹ fún yín sẹ́. Ìgbìmọ̀ yín láyé o, mo pa láṣẹ fún yín ni o. Ìgbìmọ̀ yín nísàlẹ̀, àṣẹ ni mo pa fún yín o. Ìgbìmọ̀ yín nínú omi, àṣẹ ni mo pa fún yín o. Ẹ parapọ̀ pátápátá, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run o, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Jésù alágbára ńlá, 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 ńlá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, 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 ńlá o. Jésù alágbára ńlá, ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, ńlá, gbogbo ènìyàn. Jésù alágbára ńlá, ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, ńlá. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, bàbá rere, ológo jùlọ, Ọlọ́run ọ̀rọ̀ tó ń gbénú ọ̀rọ̀ tó ń jẹ́ ọ̀rọ̀, tó fi pàṣẹ ọ̀rọ̀ dá ohun gbogbo pátápátá. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lànà nínú òkun fáwọn ọmọ Ísírẹ́lì o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé, bàbá rere. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o. Ọba ayérayé, Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù Olùgbàlà, Jésù yìí o, ọba ayérayé, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ àníṣe. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dá ìmọ́lẹ̀ tó ga jù lọ o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ mú omi òkun kókó jọpọ̀ sójú kan náà, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ mú ìyàngbẹ ilẹ̀ kó wà rábà rẹ́rẹ́ o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ọ̀rọ̀ ló sọ tilẹ̀ fi mú onírú ohun gbogbo wò jáde nílẹ̀, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tí òòrùn fi jẹ́ ìmọ́lẹ̀ fún ọ̀sán, òṣùpá fún ìmọ́lẹ̀ òru pẹ̀lú àwọn ìràwọ̀ gbogbo pátápátá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tí omi òkun fi kún gbogbo ohun alààyè ẹlẹ́mìí onírúurú jaburata tí kò ṣeé kà tán. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tó fi ta ọ̀run láì ní òpó kankan tí kò sì sí ohunkóhun kan tó lè mú kó ya tàbí kó wó lulẹ̀ rárá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tó tẹ́ni sọ tẹ́lẹ̀ sí orí omi bẹ́ẹ̀ ní tẹ́ni tómi kò sì lè gbé ilẹ̀ mì rárá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tí o fi dá ènìyàn láwòrán ara rẹ̀ o, tó sì mí ẹ̀mí ìyè rẹ̀ sínú rẹ̀ tó fi di àwòrán rẹ̀ ìrí rẹ̀ o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tó súre fún ènìyàn láti jọba lórí ohun gbogbo tí ó dá o, tó ti ṣohun gbogbo láti mọ̀ ṣàkóso rẹ̀ pátápátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé gbogbo, bàbá rere o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán dídán, ìwọ lológo jùlọ. Jésù ọba àwọn ọba, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Títí lọ́pẹ́, bàbá rere, títí láyọ̀, Ọlọ́run òtítọ́, títí lọ́pẹ́, alágbára ń, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, bàbá rere, títí lọ́pẹ́, títí láyọ̀, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, bàbá rere. Àní títí lọ́pẹ́ mi níwájú rẹ, bàbá rere o. Títí láyọ̀ mi níwájú rẹ, Ọlọ́run òtítọ́. Títí lọ́pẹ́ mi níwájú rẹ, Ọlọ́run òdodo. Títí láyọ̀ mi níwájú rẹ ní gbogbo ọ̀nà. Títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, arúgbó ọjọ́. Títí lọ́pẹ́, títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, bàbá rere.
Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Elétí gbàròyé bàbá mímọ́. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Ìwọ tó ń gbọ́ igbe gbogbo àwọn àyànfẹ́ nígbàkúgbà tí a bá ti ké pè ọ́ o. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Ìwọ tọ́wọ́ rẹ kò fi ìgbà kan kúrú láti gba àwọn àyànfẹ́ láti kó wa yọ nínú ewu ibi gbogbo pátápátá o. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò bá sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Olúwa, ẹ tóbi o, ẹ dára o, ní gbogbo ọ̀nà sí mi o. Olúwa, ẹ dára o, ẹ dára o, ẹ dára. Ẹ̀yin ọba àwọn ọba tó jọba nígbà gbogbo lọ́jọ́ gbogbo tí ó tún mọ̀ jọba títí láéláé. Olúwa, ẹ dára o, ẹ dára o, ẹ dára. Ìwọ Ọlọ́run lálágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun rẹ̀ rárá. Olúwa, ẹ dára o, ẹ dára o, ẹ dára. Ìwọ ni ọba tó ń jẹ tí kò sẹ́nikẹ́ni tó lè rọ̀ lóyè rárá o. Olúwa, ẹ dára o, ẹ dára o, ẹ dára. Ìwọ Ọlọ́run tó fi àánú oore ọ̀fẹ́ dà mí sí tìlétìlé taya tọmọtọmọ o, ògo ni fún ọ. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Ah, ah. Ìwọ ni Ọlọ́run, ọba ayérayé alágbára jùlọ, tó yẹ láti mọ̀ yìn, tó yẹ láti mọ̀ gbéga títí ayé o, èmi yóò mọ̀ yìn ọ́ lógo. Ìwọ ni o, Ọlọ́run o, ọba ayérayé alágbára jùlọ, èyí tó yẹ láti mọ̀ yìn, láti mọ̀ gbéga o. Títí ayé o, lèmi yóò mọ̀ gbé ọ ga. Ìwọ ni, ìwọ ni Ọlọ́run òtítọ́, ọba àwímáyẹ̀hùn, ọba olódodo jùlọ. Ìwọ lógo yẹ o, ìwọ láti mọ̀ yìn. Títí ayérayé o, lèmi yóò mọ̀ gbé ọ ga. Nígbà gbogbo o, lèmi yóò mọ̀ gbé ọ ga bàbá. Nígbà gbogbo o, lèmi yóò mọ̀ gbé ọ ga tóbi jù. Lójoojúmọ́, lèmi yóò mọ̀ yìn ọ́ lógo. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin tó ń ṣe bẹ́bẹ́ ayọ̀ ire láyé mi o. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, ó ṣe bàbá rere. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run ológo jùlọ, ìwọ lọ́lọ́run tó ń fàyè mi dára ire lójoojúmọ́. Ìwọ lọ́lọ́run tó ń fàyè mi dára ògo nígbà gbogbo. Ó ṣé bàbá rere. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, agbanilágbàtàn. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin o. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ọba ayérayé, títí lèmi yóò mọ yìn ọ́, tèmi yóò mọ polongo rẹ̀ kárí ayé nítorí wípé sẹ́. Ìwọ lọ́lọ́run tí kò láfiwé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ o kò tún sọ́lọ́run mìíràn mọ́. Ìwọ lọ́lọ́run tèmi yìn lójoojúmọ́ o. Ìwọ lọ́lọ́run tèmi yóò mọ̀ yìn nígbà gbogbo. Hallelujah. Ìwọ lọ́lọ́run, ọba ayérayé o, ológo jùlọ. Ìwọ lọ́lọ́run, onímájẹ̀mú ayọ̀, ológo dídán. Ìwọ lọ́lọ́run, tèmi fọpẹ́ àti ìyìn mi fún ọ. Ìwọ lọ́lọ́run, tèmi yóò mọ̀ fọpẹ́ àti ìyìn mi fún ọ títí láéláé. Ìwọ lọ́lọ́run, ọba ayérayé tó ń gbáyé mi lálàgbà tán láì kò síbi kankan. Ìwọ lọ́lọ́run, ológo jùlọ o, tó fi gbogbo ìgbà ṣe mí lógo tuntun tó ga jùlọ. Ìwọ lọ́lọ́run, tèmi fi ọpẹ́ ìyìn ògo fún ọ. Ìwọ lọ́lọ́run, tèmi yóò tún mọ̀ fọpẹ́ ìyìn ògo fún nígbà gbogbo títí ayérayé. Nítorí pé lẹ́yìn rẹ, ìwọ náà tún ni bàbá rere, arúgbó ọjọ́, ọba títí láé o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ìwọ tó ti wà ṣáájú káyé kó tó wà, tó tún bẹ dìsín, tó tún mọ̀ bẹ títí láéláé. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ṣèbí ìwọ lọba tó dá ohun gbogbo pátápátá, lẹ́yìn èyí tí ó dá, a kò tún rí ohun kankan tẹ́nìkan tún lè dá mọ́ lẹ́yìn rẹ̀, ológo jùlọ o. Bàbá rere, lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni o. Ọlọ́run gíga gíga jùlọ, tí gíga rẹ̀ kò lákàwé, kò láfijọ, kò sẹ́nikẹ́ni tó lè sọ nǹkan kan nípa rẹ̀ ju wípé ó ga, ó tóbi jùlọ. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni ìwọ tó ń gbọ́ ohun gbogbo láyé àti lọ́run lẹ́ẹ̀kan ṣoṣo, tó sì dáhùn ìbéèrè gbogbo ènìyàn pátápátá láìsí ẹnikẹ́ni mú síra wọn rárá o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni ìwọ Ọlọ́run gbogbo àwọn ẹ̀mí wòlíì òtítọ́ tí kì í ṣì wọn ènìyàn lọ́nà, tí kì í mú àwọn ènìyàn parun nígbàgbọ́ kan rárá. Lójoojúmọ́ ló ṣe ìyanu ayọ̀ láyé gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n gbẹ́kẹ̀lé Lé ọ, ò ṣé bàbá rere o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ìwọ lọ́lọ́run tí ìṣeun ìfẹ́ àtàánú rẹ wà, tó dúró títí láì, tó sì ń fọhùn ní rere fún gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọ, tí wọ́n sáàdì ọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ní májẹ̀mú òdodo. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ọba ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ, ọlọ́wọ́ àrà ire, oníṣẹ́ ìyanu, ògo ìyìn ọlá ọpẹ́ ni fún ọ o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ìwọ lọ́ba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró, ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù bàbá o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ìwọ lọ́ba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró, ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ nìkan lógo yẹ. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni bàbá rere. Lẹ́yìn rẹ o, ìwọ náà tún ni o. Ìwọ lọ́ba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró, ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, kò tún sẹ́lòmíràn mọ́ o. Bàbá ológo dídán, ológo jùlọ o. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa fọpẹ́ fún bí kò ṣe ìwọ Jésù ọba. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa fọpẹ́ èyìn fún bí kò ṣe ìwọ Jésù ọba ayérayé. Mo ní tàlàbà máa yìn o, tàlàbà máa gbéga, tàlàbà máa fọpẹ́ fún ọ bí kò ṣe ìwọ Jésù ọba o. Ta ni o? Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa fọpẹ́ fún ọ bí kò ṣe ìwọ Jésù ọba. Ta ni mò ń sọ o? Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa fọpẹ́ fún ọ bí kò ṣe ìwọ Jésù ọba. Ni mo ṣe gbé ohùn sókè wípé mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà ayérayé. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ o nínú ayé mi, ayé kì í bá ti kẹ́rù mi ṣe gbọ́ pátápátá. Ọpẹ́lọpẹ́ rẹ o nínú ayé mi o, ayé yìí bá ti kẹ́rù mi dànù yányán o. Èmi yìn ọ́ Jésù pé mo ní ọ láti máa sábà o. Èmi yìn ọ́ Jésù pé mo ní ọ gẹ́gẹ́ bí olùgbèjà mi o. Ó ṣé bàbá rere. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó pátápátá. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù láìkú síbi kankan. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa ràn mí lọ́wọ́ o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa jẹ́ alágbàwí mi. Ó ṣé o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà.
ní gbogbo ọjọ́ pátápátá. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti bà tèmi jẹ́ pátápátá o. Ọpẹ́lọpẹ́ rẹ o, wọn ò bá ti tà mí kí wọ́n fi ra àtùpà o. Jésù, mo yìn ọ́ o Jésù, pé mo ní ọ gẹ́gẹ́ bí olùràpadà ayé mi ṣe rere. Mo yìn ọ́ o Jésù, pé mo ní ọ lóní májẹ̀mú ayọ̀ tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ pátápátá. Èmi yìn ọ́ Olúwa, mo mọ rírì rẹ pé mo ní ọ láti mọ sábà. Èmi yìn ọ́, mo gbé ọ ga Jésù, mo mọ rírì títóbi rẹ láyé mi wípé mo ní ọ láti mọ fọ̀rọ̀ lọ. Èmi jó mo yọ̀ mo fògo ìyìn ọlá fún ọ bàbá ọmọ ẹ̀mí mímọ́ pé mo ní ọ láti gẹ́gẹ́ bí alágbàwí mi o. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ o, èmi ìbá ti dẹni ìgbàgbé kúrò lórí alààyè o. Ọpẹ́lọpẹ́ rẹ o, èmi ìbá ti dé ìdákúdà pátápátá o. Mo yìn ọ́ o Jésù, pé mo ní ọ láti mọ sábà. Èmi mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ o Jésù, pé mo ní ọ láti mọ fọ̀rọ̀ lọ. Ayérayé o ṣé, àwímáyẹ̀hùn o ṣé, ológo jùlọ o ṣé, ìgbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́, tèmi yóò máa gbé ọ ga, tí mo fọpẹ́ ìyìn ògo fún ọ nítorí wípé ìwọ lọba tó sì kẹ́ mi, tó sì tọ́jú mi, tó ń dá mi láre, tó ń ṣe mí lógo ni mo ṣe ń ké wípé nígbà gbogbo lọ́jọ́ gbogbo bàbá rere o. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Èmi yóò máa yìn ọ́ nínú àjò mi gbogbo. Èmi yóò máa yìn ọ́ nínú wọlé ìjáde mi. Èmi yóò máa yìn ọ́ nígbà mo sùn, nígbà mo jí. Èmi yóò máa yìn ọ́ lójú oorun mi pàápàá. Èmi yóò máa yìn ọ́ nígbà mo ń jẹ, nígbà mo ń mu. Èmi yóò máa yìn ọ́ nígbà mo wà nínú ilé ìgbọ̀nsẹ̀ àbí nílé ìwẹ̀. Èmi yóò máa yìn ọ́ nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìrìn mi gbogbo. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga ayérayé. Èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Bàbá rere o, arúgbó ọjọ́. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. O ṣé, o ṣé, bàbá mi. Fún gbogbo ìrìnàjò abala kejì tuntun mìíràn tá tún ti mú nínú oṣù, nínú ọdún 2025 yìí, mo ní ní gbogbo ọjọ́ ayé mi pátápátá o. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ ga. Ìbí wọ́ lára tìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga níbi gbogbo tí mo bá dé láyé. O ṣé.
Bàbá rere, ògo ni fún ọ, ẹ̀rù jẹjẹ. Mo yìn ọ́ lógo fún àṣepé ayọ̀ tó tún ti ṣe lónìí nípasẹ̀ ìyìn, ọpẹ́ àti àdúrà àti ẹ̀bẹ̀ gbogbo pẹ̀lú ọ̀rọ̀ rẹ tó tún fi bọ́ wa. Bàbá, ògo ni fún ọ ni mo ṣe ń sọ wípé èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ọba ayérayé. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ẹ̀rù jẹjẹ, bàbá àgbà ọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Lójoojúmọ́ lèmi ọmọ gbé ọ̀gá o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ rẹ, Ọlọ́run, àti agbára rẹ tó ga jùlọ, bàbá, túbọ̀ gbé wọ̀ mí ju àti wá lọ. Mo ń fẹ́ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú ayé mi sẹ́. Ayé rẹ yé túbọ̀ kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ayé mi ó tún fi mọ́ kún fún ògo àti inú ògo àti wá lọ, èyí tí ìyìn mi àtọpẹ́ mi níwájú nígbà gbogbo yóò tún fi mọ́ sanra gbó sanra lọ láti mọ jẹ́ ẹbọ olóòórùn dídùn ìtọ́jẹ́ tọwọ́ gbà níwájú ẹ̀ tẹ́mi kò sì mọ jẹ́ tọwọ́ gbà níwájú ẹ̀ nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ mo béèrè fún. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ṣe àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ pátápátá yẹ́yẹ́ ní gbogbo rẹ. Kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ àìlá kò sí mi kọ́ bá kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ó tó amújára ní òbújára yóò tó mọ pọ̀ dágbére àti mísẹ́ bó ṣe pọ̀ ní mi sọ̀rọ̀ èyí tí ìyìn ọpẹ́ mi àníwájú rẹ yóò tún fi lè sanra bó ṣe sanra, yóò tún mọ gbòòrò bó ṣe gbòòrò, yóò tún lágbára bó ṣe lágbára lọ, yóò sì mọ jẹ́ ẹ̀bà olóòórùn dídùn èyí tó gòkè tọwọ́ lọ́wọ́ àìtó jẹ́ tẹ̀wọ́gbà èyí tẹ́mi kò sì mọ jẹ́ tẹ̀wọ́gbà tí gbogbo agbára tó bá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára tó àti mímọ́ tó mo bẹ̀ fún agbóhùn mi lójú ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má bínú sí mi tí wọ́n máa sọ pé ọpẹ́ rẹ dà, ẹ kìí ṣẹ̀bi mi. Ó mọ́ rọ̀ mí lọ́rùn láti mọ dúpẹ́ ju kí mọ́ sí kíni kí mọ́ béèrè lọ. Ìní mọ́ fàtẹ́ fi kẹ́ mọ́ so tí bá ti ní ọpẹ́ dà wọ́ gọ́gọ́ fọ́n fọkàn bá mi lọ. So bá ti fọkàn bá mi lọ, ó ti mọ̀ pé kíni ọpẹ́ tí mo fẹ́ràn ló bá ti pé ọpẹ́ yẹn kì í jìnnà sí ẹnu mi. So àdúrà tó bá yẹ kókó tó ti gbọ́dọ̀ ẹ̀kọ́ gbà yẹn, òun ni kò sí kíni, òun ni kò gbà. Ó ti dára fún wa bá ṣe ń ṣe lé. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè wa ya kọ́nù mi, tí gbogbo agbára tí í ṣe agbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ya kọ́nù mi. Mọ̀ jù ní gbogbo ọ̀nà tí gbogbo àtọ́ka tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ya ju àti wọn kí tún jágbá bó jágbá lọ, kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára lọ nínú ògo tó ga jọ ya ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n nínú ògo tí ọ̀dẹ̀gbẹ́ àní ayé mi kò fẹ́ pẹ̀lú májẹ̀mú tó ga tó tóbi jọ tí ń ṣe májẹ̀mú Ọlọ́run àti kìí báyìí ti ṣe májẹ̀mú tuntun ni tó tún mú mi wọ̀ lọ nípa àánú àti òròfẹ́ rẹ ni. Ayé mi bẹ̀rẹ̀ sí fọ́, ikú ayé mi bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo. Bàbá ìyí náà mọ kọ́ọ̀lù mi ti gbogbo agbára àti àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run ara yìí tí gbogbo agbára àti ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà mọ̀jù ní ayé mi pátá àyè tí gbogbo agbára àti tí sagbára Ọlọ́run àti dẹ́mi mímọ́ Ọlọ́run àyè ní orúkọ ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà mọ̀jù pẹ̀lú agbára tó ga jùlọ, ẹ̀yà jù tí wọ́n kí tún jẹ́ agbára bójú agbára lọ́run jù tí wọ́n kí tún pọ̀ ní agbára tó lọ, tí wọ́n kí tún jẹ́ agbára bójú agbára náà, kí tún pọ̀ ní agbára bójú agbára ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yà àní gbogbo ojúṣe rẹ̀ kó bẹ̀ jẹ́ tèmi sẹ́, àní nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ ayé mi àkótó pọ̀ ní bóṣù gbogbo, àní dàgbàsókè kó sójẹ́ báyìí mo sọ, ayé mi kó tó àwọn pọ̀ ní ògo tí mo sọ lọ pé nípa àti májẹ̀mú tuntun tí ṣe májẹ̀mú ayọ̀ tọ́lọ̀ gbogbo ọ̀dọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó tó àwọn fọ̀ ní òbòsì fọ̀ ní ògo lọ, àní ògo mi kó tó àwọn òbòsì gbogbo lọ, àní ayé mi kó tó àwọn fọ̀ ní òbòsì fọ̀ ní ògo lọ, ayé mi kó ògo mi kó tó àwọn òbòsì fọ̀ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ ya kó mi dìde, ya mọ̀jọ́ mi dìde, ya kó mi dìde, ya mọ̀jọ́ mi ti gbogbo agbàsùgbà tí ó tẹ̀ mọ́ ní orúkọ ya kó mi kó sì mọ̀jọ́ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀ tí gbogbo agbára àtọ̀kẹ́ tí sagbára Ọlọ́run alààyè ni àti ti Jésù Kristi ni. Ọ̀yà kọ́ọ̀nù mi lódìdí kọ́ wa mọ̀ jù pẹ̀lú agbára tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán, tí kò lẹ́gbẹ́, tí kò lódì wọn. Bẹ́ẹ̀ ni, àní kí n mọ̀ pọ̀ ní agbára ọ̀tún ju àtiwọ́n ti agbára náà, kí tó jẹ́ agbára bó ti agbára náà jà tí wọ́n lọ nínú ògo tó ga jùlọ. Bí mo sì ń tẹ̀síwájú nínú abala kejì ọdún 2025, bí mo sì ń tẹ̀síwájú nínú oṣù kejì ọdún 2025, oṣù keje ọdún 2025, ọ̀yá gbogbo ohun tí ń jẹ́ ire, ayọ̀, àlàáfíà, ìgbéga kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní èrè tó lógo jùlọ láti mọ kọrin torí yìí sí Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá, ọ̀yà kúrò mi lódìdí mọ̀ jù pẹ̀lú agbára tí kò lè gbé tó lójú wọn. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti tí gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá ti agbára Ọlọ́run àti Jésù Kristi, ọ̀yà kúrò mi lódìdí, ọ̀yà mọ̀ jù pẹ̀lú agbára tí kò sí owó tán, tí kò sí ròyìn tán, tí kò dẹ̀gbẹ́, tí kò sí kàtàn sẹ́, ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà ju tẹ̀mí kí n jágbá gbé jágbá náà lọ, àìkí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà lọ. Ọ̀yà gbogbo tí ṣe májẹ̀mú ayọ̀, tí ṣe májẹ̀mú tuntun ni àìní tọ́lọ̀ gbé dìde ní tó gbé kalẹ̀ fún àwọn ẹ̀fẹ́ ni. Ọ̀yà nínú àánú àtúnfẹ́ akitúmọ̀ kópa ní ibùsọ̀ àìkí tó dé pinnu kọ́ ìpinnu tó wọnú rẹ̀ pátápátá, àyè ìwọ́nu májẹ̀mú rẹ̀ pátá ní orúkọ Jésù. Gbogbo tí ṣẹlẹ̀ kò gbé pátá ya kó sí fún mi, gbogbo tí ṣẹlẹ̀ ya kó sí fún mi. Àìní èrè àtólógo tó kájọ ya kó bẹ̀ sí jẹ́ tèmi báyìí. Àìní ní ògo tó kájọ àìkí tí mo ní èrè àtó ga tó lógo jù ọ̀sẹ̀ èyí tí ọmọ mú kí ọpẹ́ àti mi kó tó mọ sáájú inú àjẹbùsọ̀ lọ, àyè tí ó rí ọpẹ́ tó yóò sì mọ kúrò nígbà gbogbo. Ọ̀yà èyí náà mọ̀ ẹ̀kú mi dìde, ya mo jẹ́ mi dìde pẹ̀lú agbára tí kò sí wòtán, tí kò sí ròyìn tẹ̀ tí agbára Ọlọ́run ara yẹn àìkí tó jẹ́ kí tó pọ̀ dáwọn ibi tí gbàgbọ́ ní orúkọ Jésù. Gbogbo ìṣẹ̀lẹ̀ kò gólẹ̀ kúrò ya kó sí fún bàtà gbogbo náà, àìgbóṣẹ́ gbogbo gbé kó sí fún bàtà gbogbo náà ní orúkọ ti Jésù Kristi. Àní ẹ̀rí ayọ̀ tó lógo jọ akọ́bẹ̀ jẹ́ pin báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ, àìní gbogbo kí bẹ̀rẹ̀ sí ní ayọ̀ tó ga jùlọ bí mo sì tẹ̀síwájú nínú àjọ abala kí 25 ní kí bẹ̀rẹ̀ sí ní ayọ̀ tó lógo jùlọ, kí bẹ̀rẹ̀ sí ní ayọ̀ tó lógo jùlọ, àìní gbogbo àìkọ́ bẹ̀rẹ̀ sí gbàgbé fúnni láti mọ tàbí láti mọ ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ya kọ́rùn mi lódìdí mọ́ òjò tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn. Ọ̀yà ayé mi kó túbọ̀ kún fún agbára bó tó àìkí túbọ̀ pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ ní orúkọ ti Jésù Kristi. Lórílẹ̀ àlàyé èyí tí Ọlọ́run sọ pé kómi kọ́ wọ́jọ pọ̀ sí kan náà kí ilẹ̀ kí ìyàngbẹ́ kó lè wà ní, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere lórílẹ̀ àlàyé. Ìjọba àti kọ́ wípé kí ni àní ilẹ̀ yóò mú àsùkúrò jáde wá lẹ́yìn ìyìn àtọpẹ́. Ọ̀yà ilẹ̀ kí bẹ lórílẹ̀ àlàyé kí bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe gbogbo rẹ pátá kó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó tẹ̀lé sí agbára Ọlọ́run alààyè ni àti Jésù Kristi, ya kó mi lódìdí mọ́ òjò pátápátá, kó mi lódìdí mọ́ òjò pátápátá, agbára tí kò lè bẹ́ẹ̀ tí kò lódì wọn, ya kó mi lódìdí mọ́ òjò tí gbogbo agbára ọ̀tọ̀ kí bá tó tẹ̀lé ní orúkọ ti Jésù Kristi. Ya nípasẹ̀ májẹ̀mú tuntun ni èyí tí májẹ̀mú Ọlọ́run àìtọ́ka tó lógo jùlọ ni àìkí tó jágbe jágbe kí tó pọ̀ dàgbà bó ti pọ̀ dàgbà lọ. Ya lórí ilẹ̀ àlàyé ya kí bẹ̀ sí ṣe rere, àkí bẹ̀ sí gbóòrò rere ṣe láì múni àti wàhálà kan àìkí bẹ̀ sí ṣe rere, kí bẹ̀ sí gbóòrò rere ṣe. Ètò pé èyí ni májẹ̀mú tuntun tí májẹ̀mú Ọlọ́run alààyè ni àìfún àwọn ẹ̀fọ́ àìní orúkọ Jésù. Ya kí bẹ̀ ṣe, kí bẹ̀ sí gbóòrò rere ṣe àìlá ìmúra kan dání àìkí bẹ̀ sí ta ní orúkọ Jésù. Àìlórí àyè ya òróró gbogbo ya kó jùlọ fún láti mọ̀ ṣe báyìí, òróró gbogbo kó jùlọ fún láti mọ̀ ṣe báyìí, ìgbéga kó jùlọ fún láti mọ̀ dé báyìí, àní aṣọ kó bẹ̀ jùlọ fún láti mọ̀ dé báyìí, òróró gbogbo tọkùnrin gbogbo ya kó bẹ̀ jùlọ fún láti mọ̀ dé báyìí ní orúkọ ti Jésù Kristi. Ilẹ̀ iná mi mọ́ Ọlọ́run alààyè agbára rẹ̀ akómi rere, iná mi akómi rere, ya mọ̀ jẹ́ ìtúgbọ́ agbàtì wa kí tó wájà wọn bójú agbá kí tó pọ̀ agbára bójú ní orúkọ Jésù. Àní nínú ògo tó ga jùlọ pẹ̀lú májẹ̀mú Ọlọ́run alààyè ya kí bẹ̀rẹ̀ sí gbòòrò rẹ̀ ṣe rere, ya kí bẹ̀rẹ̀ sí gbòòrò rẹ̀ ṣe rere, gbogbo rẹ̀ yẹn mọ́ ya kó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe pẹ̀lú ògo tó ga jùlọ, àní ya kó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe pẹ̀lú ògo kó yẹ jìbí fún pẹ̀lú ògo tó ga jùlọ, ẹ̀rí àmì kó bẹ̀rẹ̀ sí ògo tó ga jùlọ orúkọ Jésù. Iná mi akómi rere kó sì mọ̀ jùlọ àmì lódìdí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kọ́nù mi lódìdí, ó ń jòlú ayé mi ti gbogbo àwọn tí kò lẹ́gbẹ́ tí kò ní dùn tí kò ní àpẹẹrẹ tí ń ṣe ti Ọlọ́run àti ti Jésù Kristi ni. Mo tún da alágbádá bójú agbá náà àti wọn lọ, mo tún pọ̀ ní agbára àti wọn lọ ní gbogbo ọ̀nà pẹ̀lú májẹ̀mú tuntun tí ṣe májẹ̀mú Ọlọ́run tó fún mi lóore ọ̀fẹ́ láti wọnú rẹ̀ lọ ni ètò ju ti májẹ̀mú gbani lọ nínú ògo tó ga jùlọ ni. Mo bẹ̀rẹ̀ sí gbọ́ rere ṣe lórí àlàyé, ilẹ̀kùn rere ó ṣí fún mi pátá láti gbogbo mo bẹ̀rẹ̀ sí ní gbari. Bẹ́ẹ̀ ni nínú ògo tó ga jù mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n ohun gbogbo tí ṣe tèmi ó bẹ̀rẹ̀ sí fọ̀n tògótògó tí kò lẹ́gbẹ́ tó ní ó ti wọn. Àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ògo mi pọ̀ sí, ó sì ń lé sí tó bẹ́ẹ̀ àní tí gbogbo ayé ó sì mọ wá rírì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, èyí dẹ́mi mímọ́ Ọlọ́run alààyè, èyí tí í ṣe èyí dẹ́mi mímọ́ ìtọ́lágbẹ́ tó tóbi tó dàgbà tó dàgbà tó lójú wọn ni ó àdé ó kúrò mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga jùlọ pẹ̀lú gbogbo agbára àti agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Èyí dẹ́mi mọ́ ó kúrò mi, àdé ó jó pẹ̀lú agbára tó lè tó lè tó dàgbà tó dàgbà ní orúkọ Jésù Kristi. Ju tí àti wọn àdé mo tún dá agbára náà, mo dá agbára lọ, mo tún pọ̀ sí agbára ju àtiwá lọ, mo tún dá agbára náà agbára ju àtiwá lọ, mo tún pọ̀ sí agbára ju àtiwá ní orúkọ Jésù Kristi. Àdé lórí dáadáa ìyá mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àdé mo bẹ̀rẹ̀ sí ní rògòlò, mo bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe. Àní lórí dáadáa, àní orúkọ Jésù Kristi, ìyá mo bẹ̀rẹ̀ sí rògòlò ṣe, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe. Ìdíwọ́ ìdènà ìta kọ̀kọ́ ṣe fún láti mo ṣe láti mo rògòlò ṣe, àní gbogbo agbára tó ga tó tẹ̀lé wa, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí rògòlò, gbogbo ṣiṣẹ́ ní kọ́tà, àní mo bẹ̀rẹ̀ sí wá ṣe togotogo, àní gbogbo ló bẹ̀rẹ̀ sí bí togotogo ní orúkọ Jésù Kristi. Àní ire àní gbogbo àní wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ báyìí, àní wọ́n bẹ̀rẹ̀ sí gbà fún ní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí wá orí àìpá gbogbo ní orúkọ Jésù. Àní ìdá ìmọ̀ràn ó kọ́ lómi lódìdí, òun jù láti ti gbọ́ agbá àti àti tẹ̀mí sí agbára àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni mo di agbára nínú pàpàtà, mo di aṣọ tó ṣe àní mo tún pọ̀ sí agbára ìgbà lọ lórí ilé àlàyé, àní mo bẹ̀rẹ̀ sí sóríire, àní mo bẹ̀rẹ̀ sí lógolo, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo tó ga tó tóbi tó lè gbé tó lè dùn èyí tó fún àgọ́ àti bùkún àti gbé Ọlọ́run àlàyé gbogbo rẹ ní pátá ọbẹ̀ sí wá ṣe pẹ̀lú ògo tó yà orí pátá ó di bẹ̀rẹ̀ sí bí pẹ̀lú ògo tó ga jùlọ, ilẹ̀ kúrú pátá ó ṣí pátá tí gbogbo àti tí gbogbo àti tó fi jẹ́ lórúkọ Jésù Kristi. Ọ̀yà àní orúkọ Jésù náà mọ́ kúrò mi, òun jòló ayé mi lòdì, ó tún mo tún padà pàtàkì lọ, ọ̀yà mo bẹ̀rẹ̀ sí ògo mo ṣe mo fi ta inú ògo náà ayé Ọlọ́run àlàyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀ kọ́nù mi lódìdí mọ́ jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, kí tún jálágbára nínú ọ̀nà bójú agbára, kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ jíjà tí wọ́n lọ, kí n di àpáta tìgbà tí ní àti òrùn Ọlọ́run alààyè láti mọ ọkọ, láti mọ jọrun, láti mọ lọ lulú. Èyíkéyìí tó bá kọlu, tó bá kọlu kó tèmi kọ́ mọ fọ́ tútù ọwọ́ àtúnṣe padà pé àdé mo kún fún nẹ́ẹ̀mí nẹ́ẹ̀mí ọkùnrin mi lódìdí, ó ń jò pẹ̀lú agbára tó ga, mo sì dá agbára náà pátá, mo tún pọ̀ ní agbára pátá, mo di àpáta jìgbòlù nínú Jésù Kristi àtọlọ́run alààyè, àní mo di ní àtàjòrò nínú Jésù Kristi àtọlọ́run alààyè. Àní gbogbo nǹkan tó bá tún wà lójú ọ̀nà mi ní àdìrà bíjú àbídìrà bá takò orí pátá, ó di kọlù fún mi, ó sì di ìlọ̀lú pátá fún mi, ó di jóun tó rú fún mi láì múni àkàkàdá, láì sí ewu kówù, láì sí ibi kan tí ó tẹ̀lé. Bẹ́ẹ̀ ni èyíkéyìí tó bá kọ bí àtúnkọ, ó yá, ó di fífọ́ dànù, ó di fífọ́ tuntun pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run àrẹ tí gbogbo agbára tó ká sí agbára Ọlọ́run àrẹ, ẹ̀yà kó mi lódìdí, ẹ̀yà mọ̀jú náà mi lódìdí, tí gbogbo agbára tó ká tóbi kó mi lódìdí, ẹ̀yà mọ̀jú náà mi lódìdí ní orúkọ Jésù Kristi pátápátá. Àìké mo kí tún dé agbára bó ti agbára kí tún padà bó ti padà lọ, ẹ̀yà nínú Ọlọ́run àìkẹ́ Jésù Kristi àkìdí apáta ti gbòòlò èyí dàtà jòjò àì láti mọ kọlù, àì láti mọ lòlú, láti mọ jòrò tó àìké tó bá kọlù bá kọlù kọlù akọmọ fọ́tún láàdá ṣe àì ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run àlàyé alágbára jù lógo jọjọ lọ́wọ́ àmọ́gọ́ ni àti gbogbo agbára tó ti jẹ́ Jésù Kristi, àní ó kọlù mi, ó jò láì mi lòdì, ó kọlù mi, ó jò láì mi lòdì, àní mo jẹ́ agbára náà pátá, àní mo jẹ́ àpáta dìbò náà pátá, mo ń pọ̀ sínú agbára pátá, àní mo tún jẹ́ agbára náà pátá jọ̀wọ́ ní orúkọ ti Jésù Kristi. Nínú Jésù Kristi àti Ọlọ́run àlàyé, àní mo jẹ́ àpáta dìbò lò èyí dàtà jòdò náà, àní láti mọ kọlù, àní láti mọ lòlúlú, láti mọ jòdò, àní mo jẹ́ àpáta dìbò, mo di dàtà jòdò nínú Jésù Kristi àti Ọlọ́run pátá, láti mọ kọlù, láti mọ lòlú yẹ fún gbogbo kó tó bá dúró jọ náà mi, àfi gbogbo tó bá wà níwájú mi, àti gbogbo tó bá dé fún ìdíwọ́ àbí ní àbẹ́ta kò fún mi láti mọ ṣe, láti mọ fún, láti mọ mu wọ́n, láti mọ gbéga, láti mọ gbàgbé lójoojúmọ́, àti láti mọ tó ọkọ̀ játa kó orí kó ṣe, láti mọ fún ní ògùn pátá, àní ojú mojú ọbẹ̀ sí kọlù fún mi, àní mo bẹ̀ sí kọlù wọn náà, àní mo bẹ̀ sí gbogbo ẹjẹ òun kọlù àti lọ fún àti jóró tó fún láì múra kàlá ní orúkọ Jésù. Èké tó bá kọjá kọlù kọjá, àní ó di fún tuntun láì dáṣọ kankan ní orúkọ ti Jésù Kristi. Àní lọ́nà mo jẹ́ àpáta ti gbòòlò, àní mo jí ní àjà dodo náà, àní mo jẹ́ àpáta ti gbòòlò, mo jí ní àjọ, àní gbogbo nǹkan tó bá dúró mo jí kíkọ́ lójú lọ fún wa láì kọjá ó di tó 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 fún mi. Èké tó bá kọlù bá kọlù, àní ó di fífọ́ tuntun láì dáṣọ kankan. Bẹ́ẹ̀ ni gbogbo àti Olúwa ní ògo àti yẹn ìdẹ́mi ọkùnrin mi lòdì ojú ayé mi lòdì, ìdẹ́mi ọkùnrin mi lòdì ojú ayé mo sì dágbà náà pátá jù àti wà lọ. Bẹ́ẹ̀ ni orúkọ ìyá mi àti gbogbo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run àrẹ ó kúrò mi, ó sì ń jó pẹ̀lú agbára tí ó lẹ́gbẹ́ tó ní dìwọ̀n. Nínú Ọlọ́run pátápátá mo jẹ́ alágbára, mo tún pọ̀ sínú agbára ju àti wá lọ. Nípasẹ̀ Jésù Kristi àti Ọlọ́run alààyè tí mò ń gbénu wọn sẹ̀, mo di ẹrù tó ń gbé ẹrù gbogbo mi, jìnnìjìnnì tó ń jí gbé tó ń gbé gbogbo jìnnìjìnnì gbòyìn bàbá gbogbo. Àti èmi àti ilé àtúngbò ṣe tèmi, àní a kò ṣe yọ lọ́nà, a kò sì nira mọ́. Èyíkéyìí àbí ohunkóhun agbára bí ìjọba àbí ìjọba kí àbí ìgbìmọ̀ kí ìkọ́ra ìkọ́ta tún dìde yọ lọ́nà àbí ìnira àbí gbógun tì kan fún mi àbí fún ohunkóhun ti tèmi, ó di ìfọ̀ tútù, ó di lílọ̀ lúlú, ó sì di ó bẹ̀rẹ̀ sí ní joro nípa ìmọ̀ àti ìtara rẹ̀ pàápàá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kó fún iná mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run rẹ̀ pátá, àní iná mi mímọ́ agbọ́rọ̀ Ọlọ́run láti òkè láti òkè ó kúrò mi lódìdí, ó sì ń jó pẹ̀lú agbára tí kò lè gbé tó lódìdí wọn. Iná mi àtàgbọ́rọ̀ ó kúrò mi lódìdí, ó sì ń jó pẹ̀lú agbára tí kò lè gbé tó lódìdí wọn ní orúkọ ti Jésù Kristi. Pátápátá ìjọsìn àní mo dálágbára nínú Ọlọ́run alààyè, mo ń pọ̀ sí dágbára ìdàsí lọ, mo dágbára nínú Ọlọ́run, mo ń pọ̀ sí dágbára ìdàsí ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá pátápátá àìnínú Jésù Kristi Ọlọ́run alààyè, mo jẹ́ àní ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Àní mo di ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ètò pé Ọlọ́run ní ẹ̀rù àní bá ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi àti jìnnì tó ń gbogbo jìnnì gbogbo mi. Mo ní nínú Ọlọ́run alààyè àti nínú Jésù Kristi tí mo fi àpamọ́ sí, àní mo di ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní àti èmi àti gbogbo sì tèmi, àní àkòsí yọlọ́dúnmọ́, àkòsí náírà mọ́, àkòsí jùlọ, àkòsí jùlọ, àkòsí tako láti mọ̀ sí láti mọ̀ fọ̀ ológo agbára àbíjọba àbí gbèmọ̀ àbí kọ́ àyè wípé àyè tó bá dánwò àyè láti mọ̀ jẹ́ ìyọnu àbí ní àbíjọba àbí ní àbí àtàkùn fún mi. Ọ̀yá pátápátá ti gbogbo àti ilé àtúnwò ya àti gbogbo bẹ̀rẹ̀ sí gbẹ dànù báyìí. Ya àdé bẹ̀rẹ̀ sí gbẹ dànù báyìí, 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 àdé bẹ̀rẹ̀ sí gbẹ ní orúkọ ti Jésù Kristi. Nípa ìlépa yín ní àdára níbi ní púpọ̀ nípa tìbí àbí nípa okòó tèmi. Ọ̀yá àní ẹbẹ̀ sí ṣègbè báyìí, àní ẹ̀ṣubú lẹ̀kẹ́ ṣùkú dànù. Ọ̀yá ìbínú àti kọ́ra Ọlọ́run àní orúkọ Jésù ọkọ lòó sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ní àmúyẹ bẹ́ẹ̀ tó wà ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀bẹ̀rẹ̀ sí méje ní àmúyẹ pátá àti ilẹ̀ tí gbogbo àti ọba ti gbé mi pátá ní orúkọ Jésù Kristi. Àìnú Ọlọ́run àní mo di ẹrù, àní mo di jìnnìjìnnì èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi. Ẹ̀yà gbogbo ìjọba àti gbogbo agbára gbogbo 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 kọ́ àti yòókù rẹ̀ àìtọ́ bá tún dìde fún ìyọ̀dà àbí ní àfọ̀mọ́ pápá àní ẹ gbọ́ àní orúkọ Jésù Kristi àní rẹ̀ bẹ̀ sí gbẹ dànù tí gbogbo àti ilé àtúnṣe àti gbogbo àti gbogbo pátá àní rẹ̀ sí ṣòfò dànù ní orúkọ Jésù. Gbogbo àti ilé àtúnṣe àti gbogbo àti gbogbo bí àti sáré káàkiri pàṣẹ mi ní orúkọ Jésù. Ẹ̀yà ẹ̀dí ohun àní tí ọmọ ṣègbè tí ọmọ fòsẹ́rẹ̀ kúkú lójijì ní orúkọ Jésù Kristi. Àìjẹ́ tí ọmọ fòsẹ́rẹ̀ kúkú lójijì ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orúkọ ìyá nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀yà kọ́nù mi lódìdí mọ́ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódò wọn tí ń sagbára Ọlọ́run àti ti Jésù Kristi. Kí tún jẹ́ agbára bó jẹ́ agbára, kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ. Ẹ̀yà gbogbo tí ń ṣe ògo mi kó di gbẹ̀ fún pátá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo òkú lọ́jọ́ kó bẹ̀rẹ̀ sí dídá padà fún mi. Tí mọ́ta àwọn ará àgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Ó wá tún yí òun padà báyìí pé mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tí kò nákàwé, èyí tí a fi ń pe àwọn ìránṣẹ́ ní àní ẹ̀mí àti àfi pé ní ẹ̀mí àwọn wòlíì òtítọ́ ni. Ìyá pátápátá mo tún dalágbára nínú Ọlọ́run, mo tún pọ̀ ní agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Ẹ̀yà mo bẹ̀rẹ̀ sí gba ògo mi padà ní gbogbo ọ̀nà. Ògo mi pápá ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Gbogbo kúrò ọjọ́ pẹ̀lú pátá ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé ní gbogbo ọ̀nà. Àní gbogbo tí ń ṣògo àwọn ará àgbà tó yẹ kí wọ́n lò tí mo rí ọ̀tẹ̀ fi kún tí sàrà àwọn ogun mi ni pátápátá gbogbo ẹ̀ àní ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Mo sì bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àti àtìlọ́run àti lẹ́rùn. Ìnira kankan kì yóò ṣe fún mi láì àti lálẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ọ̀yà kọ́ọ̀lù mi lódìdí mọ́ òjò pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó lè bọ̀ tí agbára àti Jésù Kristi ni kí tún jẹ́ agbára bó jẹ́ agbára, kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ògo mi àgbò tí ṣe ẹ̀tọ́ mi pátá ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ti gbà fún pátá, àgbẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá, àgbẹ̀ kó bẹ̀rẹ̀ sí mi pátá. Gbogbo tí ṣe ògo àti pípẹ́ àtọ́ mi pátá àní kó jíjẹ́ pátá pátá ní orúkọ Jésù. Tẹ mọ́ta àwọn ògo àwọn ará àgbáni ni ìtẹ́kùn tí mo lè tọ́ fi kó ìta àwọn ògo mi ní orúkọ Jésù kó dé pátá ní orúkọ Jésù Kristi. Mo ní ní orúkọ ti Jésù Kristi ya mo kó fún dẹ́mi mímọ́ èyí dẹ́mi ọkọ mi lódìdí àní ó jọ pẹ̀lú agbára tó ga jùlọ ìdẹ́mi ọkọ mi lódìdí ó jọ pẹ̀lú gbogbo agbára tó ga tó bẹ̀ sí agbára àti Jésù Kristi ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni àní mo dára agbára náà pátá ní orúkọ Jésù. Mo tún pọ̀ sí agbára pátá ní orúkọ Jésù. Ya gbogbo tí ń ṣògùn pátá àní mo gbogbo ẹ̀ padà pátá ní àìkú síbi kankan. Àní gbogbo tí ń ṣògùn ẹ̀ tó pátá mo gbogbo pátá ní àìkú síbi kankan. Àní gbogbo tí ń ṣe kọ́lọ́ gbogbo rẹ̀ àìnú rẹ̀ ìdájọ́ kọ́lọ́ àní gbogbo pátá ní kúkú àìkú síbi kankan ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pè mí láti gbogbo láti gbogbo àti pátá gbogbo gbogbo pátá ní orúkọ Jésù láìkú síbi kankan. Bẹ́ẹ̀ ni àní tí mọ́ ògo àwọn ará ìgbàanì ètò ẹ̀kún wòlò tí mo lò tí wọ́n fi kú ní pátá gbogbo òjì pàpàtà ní orúkọ Jésù láìkú síbi kankan. Àní gbogbo òjì pàpàtà láìkú síbi kankan sẹ́ àní gbogbo òjì pàpàtà láìkú síbi kankan ní orúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àṣẹ lọ́wọ́ rẹ̀ àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn ní orúkọ Jésù Kristi láì mú àti kìdíwọ́ kan nínú ayọ̀, àlàáfíà tí mi gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn ní orúkọ Jésù Kristi. Àyè tó pé kiri àyè mo kún fẹ́ ní ẹ̀mọ́ tẹ̀wọ̀n àyè mo kún fún agbára náà èyí dẹ́ máa sọ pé ó kúra èmi ó sì jó pẹ̀lú agbára tó yóò sì mọ jù yóò sì mọ kúrò nígbà gbogbo jù yóò sì mọ jágbá yóò sì mọ pẹ̀lú agbára náà. Àyè nínú ayọ̀, àlàáfíà tí mi gbà tí wọ́n àyè mo bẹ̀rẹ̀ sí ní àwọn ogun yẹn lọ, àyè mo bẹ̀rẹ̀ sí ní àwọn ogun yẹn gbèsè, àyè mo bẹ̀rẹ̀ sí gbóòrò sí pẹ̀lú àyè gbogbo tí ewu àyè pé ọbẹ̀ sí ọ̀fun láti ẹ̀rí tó lágbo tó gòjọ ọbẹ̀ sì jẹ́ tèmi níwájú Ọlọ́run àlẹ́ ní orúkọ tí Jésù Kristi. Ìdẹ́ mọ́ kúrò lórí yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mọ́ Ọlọ́run alààyè kọ́rọ̀ mi ti gbogbo agbára àti òkè wá àti ti Jésù Kristi. Mọ́ òjònú ayé mi láì sinmi àti náṣẹ ní gbogbo ọ̀nà. Ọ̀yá jújà tí wọ́n lọ kí tún jálágbá náà bó jẹ́ra kí tún pọ̀ dágbára bó ṣe pọ̀ lọ. Ìkórè ayọ̀ ọ̀ èyí tí kò ṣe ròyìn tán Èyí tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbá gbogbo ìbùkún ọ̀run àtòkè wá láì ní tó àṣekọ̀ yà kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi. Nínú abala kejì 2025 tá a wà yìí, ó yá, májẹ̀mú Ọlọ́run tó ga kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ayé mi ní orúkọ Jésù. Ìkórè ayọ̀ tó ga tó lè gbé tó lè kó bẹ̀rẹ̀ sí kókó fún mi báyìí. Ní àyè tó àṣekọ̀ àníkọ̀ tó bẹ̀ tí àìkò lè ṣe láti gbà. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run alààyè, ìtọ́ pé iná ẹ̀mọ́ kúnnú ayé mi, ó sì ń jò pẹ̀lú agbára tí ó lẹ́gbẹ́ tó lójú wọn tó dákàwé. Bẹ́ẹ̀ ni mo dára agbára pátá nínú Ọlọ́run alààyè, mo tún pọ̀ ní agbára Ọlọ́run pátá ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Ìkórè tí ó lẹ́gbẹ́ tí ó lójúmọ̀ tó kún fún ògo, ọlá, wúrà, fàdákà, ohun gbogbo pátá tí ṣe ohun rere gbogbo látòkè látòkè máa ti ṣe pẹ̀lú ìbùkún Ọlọ́run alààyè. Ó yá, mo bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àìní tó àìṣẹ́kù àní àkùnrin ẹsẹ̀ tó bẹ̀ jẹ́ kò ṣe gbà nínú abala kejì 2024 tá a wà yìí. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àní ohun rere tí wọn ò fààyè gbà nínú ìran mi, èmi ó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi báyìí. Gbogbo ohun ògo tí wọn ò jẹ́ kẹ́nikẹ́ni orí nínú àdé mi, mo bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ògo yẹn lọ báyìí. Àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere, ìdíwọ́ ìnira ìdádúró kankan ṣe fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn pẹ̀lú agbára àti àṣẹ àti ìtìlẹ́yìn Ọlọ́run alààyè. Gbogbo ògo àti ìṣèjẹ́ tọlọ́run alààyè láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà àti tẹ̀mí àti agbára òtún tẹ̀mí wọlé ètí ṣe tọ́lọ́run àti Jésù, ẹ̀yà kó mi lódìdí mọ́ òjò pẹ̀lú agbára tí kò lè wẹ́ tó lójú wọn, ẹ̀yà kó mi lódìdí mọ́ òjò pẹ̀lú agbára tí kò sí lóyún, tí kò sí ríjẹ àti tí kò sí owó tọ́sẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà pátápátá gbogbo ọ̀nà àìkí tó jágbá gbójá kí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà lọ, àìkí tó jágbá náà kí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà lọ. Ìkórè ayọ̀ tó ga jùlọ tó tóbi tó lè gbé tó lójú wọn, èyí tó kún pọ̀pọ̀ ògo, ọlá, ìbùkún àti gbígbà àti ológo àti ẹ̀yà kó bẹ̀ sí kó bẹ̀ kí bẹ̀rẹ̀ sí kó wọn báyìí, àkó bẹ̀ sí kó fún báyìí ní àìní tó àìṣe tó bẹ̀ tẹ́ kò sí láti gbà ní orúkọ kó bẹ̀ sí kó fún báyìí ní àìní tó àìṣe tó bẹ̀ tẹ́ kò sí ní orúkọ Jésù, àkó bẹ̀ sí kó fún ní orúkọ ti Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà tí mo yà kó ìsìnmọ́ ní gbogbo wọn lọ. Mo ní iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti Jésù Kristi rẹ̀, ó kúrò mi, ó ń jó pẹ̀lú agbára tó ga jùlọ, ó kúrò mi, ó jó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, ó kúrò mi, ó jó pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí kò ṣe wò tẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni àní mo dálágbára pátá ní Ọlọ́run, mo pọ̀ dágbára pátá ní orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Lábẹ́ àkóso bó ti wọlé, ìkórè ayọ̀ tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, ìbùkún àti gbogbo ẹ̀yà, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn kó báyìí ní àní tó àìsíkò àtó àní ọkùnrin àti sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn kó ní orúkọ, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn kó ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Ẹ̀yà, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí tayọ ògo tẹ́nikẹ́ni òrí òdodo rà mí, àní mo bẹ̀rẹ̀ sí ní ra orere tẹ́nikẹ́ni òṣèlú rà mí, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Ìgbéga tí ó tẹ́nikẹ́ni nínú rà mí, àní mo bẹ̀rẹ̀ sí ní ìgbéga báyìí. Èyí tó jó òrìrì tẹ́tí ọ̀gbẹ́ tẹ́lẹ̀ òrìrì àìsẹ́ ní orúkọ Jésù, ọbẹ̀ sí tèmi báyìí. Orere tí mo fà ìgbàdékẹ́ nínú rà mí, àní bẹ̀rẹ̀ sí fà ìgbàsẹ̀ tó bẹ̀ jẹ́ pé àní gbogbo ayé oṣù mọ́ wà ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé àmọ́yẹ gba àwọn ènìyàn nínú àmọ́ gba ìwé nígun mẹ́rin àgbàdo ayé, àní wọ́n mọ̀ ìjànfà nínú èyí tẹ́ yóò sì mọ̀ gba ìyípadà rere, àní tẹ́ yóò mọ̀ kún fáyọ̀ ayọ̀ tó láti ẹ̀ mọ̀ fi mọ̀ wá síwájú mo sì mọ̀ yọ̀ lógo pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àní nígbà gbogbo ọjọ́ gbogbo nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àní ìtura pẹ̀lú agbára àṣẹ Ọlọ́run alààyè, èmi ọmọ pọ̀ sí ní ìbùkún àti gbogbo àṣẹ Ọlọ́run, oore tó ga ṣe èyí yóò sì mọ̀ jẹ́ fún mi. Àní nígbà gbogbo èyí ọmọ tí inú ògo bọ́nu ògo, inú ẹ̀rẹ̀ tuntun bọ́nu rere ní orúkọ Jésù Kristi. Èyí náà mọ okùnrin mi dìde, ojú rẹ̀ mi dìde, àní ó ń gbèrè ló sì jẹ́ àgbà, ó sì pọ̀ ní agbára mo tún lágbàá, mo tún lágbàá, àní kóòrè tó ga tóbi jọ, àní mo bẹ̀rẹ̀ sí ní kó báyìí, àní kóòrè tó fọ́ pàpọ̀ ògo, ìbùkún àti gbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àní tó bẹ̀ jẹ́ kò sí láti gbàdúrà pé kíni, àní àmọye gbà yóò sì mọ̀ jàfẹ́ nínú rẹ̀, ayé mi ó tún mọ̀ tún ògo bọ́nu ògo, ẹ̀rí àtọ́ka tí yóò tún mọ̀ bóyá yóò dá àní orúkọ tó ga tó lògo jọ, àní abẹ̀rẹ̀ sí fi pè báyìí ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orúkọ báyìí nígbà tí gbogbo ògo àti ìjẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀. Ìwọ tó ń ṣohun ńlá tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó ń lójú wọn, èyí tí ojú òrìrí, tétí ọ̀gbọ́n rí, tẹnu òrò rí, tó sì jólótọ́ sí gbogbo tí ń ṣe májẹ̀mú rẹ̀, ìwọ lèmi gbóhùn mi sókè sí. Bí mo ti ń tẹ̀síwájú pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú àtagbára nínú abala kejì 2025 yìí, iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga sí gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi pátápátá lápapọ̀ fi dì mí ní àmùrè agbára rẹ ní gbogbo rẹ, fi dì mí ní àmùrè agbára tí gbogbo tó fi ń jọ́ Ọlọ́run ògo tí kì í pé ògo, ọ̀yá fi dì mí ní àmùrè agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, ọ̀yá láí àti láíláí, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi ká di ohun àríṣẹ́ fún gbogbo tí Sátánì àti ibi àti gbogbo tí ń ṣe àdára tèmi gbogbo gbogbo pátá àì ní gbogbo ọjọ́ ayé mi àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, àìkájẹ akíyọlẹ́nu, akínnílára, akígbógun ti, akídínà, akítakò, akíṣe ibi ṣe pátápátá lábẹ́ bó ti wù oríṣẹ́ àìní gbogbo ọjọ́ ayé mi, àìní gbogbo ìgbà àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ọ̀yá àní kí ó jẹ́ jẹ́ ọmọ ẹ̀ṣẹ̀ kíkú oríire, àṣírí ìgbéga tuntun, ìbùkún tuntun, oríire tuntun ní gbogbo ọ̀nà. Àní ẹni tí wọ́n mọ̀ yọ̀ fún ní gbogbo ìgbà, ìjẹ́ pé àní ní ojoojúmọ́, àní wọ́n mọ̀ kí fún oríire, fún ilẹ̀kùn ògo tuntun tó ṣí, àní fún àwọn ìgbéga tuntun tó ṣí tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù. Bàbá dì mí ní àmúre agbára pátá ní ọ̀tún pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ lọ́lọ́run ní májẹ̀mú ayọ̀, Ọlọ́run tó olódodo, ìwọ àyè tó ń ṣe ohun àrà ìyanu tó ga tó lógo tuntun yọ tó lẹ́gbẹ̀ẹ́ tí ó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, èyí tó jó òrìrí tètè ọ̀gbọ̀n tẹnu òrìrí ni, èyí tó ga jùlọ, èyí tó wà títí láéláé nípa májẹ̀mú rẹ̀ tí kì í yẹ̀ láéláé. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àní mo béèrè fún agbára rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, àní mo béèrè fún àní ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí pé májẹ̀mú rẹ̀, àní mo béèrè fún ọ̀rọ̀ tí wọ́n gbé àti gbogbo orúkọ rẹ̀ lọ, àní mo béèrè fún ire rẹ̀ Bàbá, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bàbá, fi dì mí ní àmúra pátápátá ní orúkọ Jésù, fi dì mí ní àmúra pátápátá, ọ̀yá gbogbo náà fi dì mí ní àmúra pátápátá ní orúkọ Jésù Kristi. Láì àti láíláí àti èmi àti mo ṣe tèmi, àti ká di ohun àríṣà fún gbogbo tí ṣe ohun àdára, àti èmi àti gbogbo ṣe tèmi, àká di ohun àríṣà fún gbogbo tí ṣe àríkèrèkè ìjọba òkun àti ègún àti ìpà àti gbogbo tí ṣe iṣẹ́ bí wọ́n gbogbo àtàgbọ́ àti èmi àti èmi, àti ká di gbogbo tí ṣe ohun tí àkójọ wá di ohun àríṣà fàní fún àwọn gbogbo tí ṣe búburú, àwọn ẹni búburú, àwọn ẹ̀dá, àwọn kàyà àti gbogbo ṣe òkun pátá gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi àti èmi gbogbo ṣe ní pátá, àríkájì akiyọlẹ́nu pátápátá, akiyinira pátápátá, akiyinira pátá, akiyinira àkìtàkùn fún láti ṣe láti gbóògùn láti gbilẹ̀ ní òrìrì pátápátá ní abẹ́bọ̀ tí ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìkí jẹni tí wọ́n mọ̀ kí kú oríire ayọ̀, ìgbéga, àṣírí tuntun pátápátá, ìgbéga tuntun, àìní lè ṣètò àwọn oríṣi tuntun lógo tó ga jùlọ. Àìní gbogbo ọjọ́ mi kí jẹni tí wọ́n mọ̀ kí kú oríire, tí wọ́n mọ̀ yayọ̀ oríire fún, àìní ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo àní gbogbo ní gbogbo àti gbogbo ọjọ́, àní fún àwọn oríire, fún àwọn ìgbéga oríire tuntun, àní fún àwọn àṣírí oríire tó ga jùlọ, fún àwọn àní ìbùkún ìgbéga tó ga jùlọ ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àìtí gbogbo bàbá tó fi jọ Ọlọ́run ni, àìní gbogbo rẹ̀ kí jẹ́ tí wọ́n mọ̀ yọ̀ fún ọmọ kíkó rẹ̀ ṣe ẹ̀rí àyẹ̀wò kó tó wà lógo tó ṣe lọ, àní ìgò kó sọ àmọ́ ògo kó tó àmọ́ jẹ́ bó jẹ́ ìgò tó àmọ́ jẹ́ bó jẹ́ tó ayé mi sẹ́. Bàbá, ní orúkọ yà dìbì ní àmúrẹ́ pátá, àní dìbì ní àmúrẹ́ pátá, àní dìbì ní àmúrẹ́ pátá, tí wọ́n wá tó àdìbì ní àmúrẹ́ pátá, ògo yòówá kó sì máa jẹ́ bó jẹ́ òṣìṣẹ́ bàbá tó pé ìṣeré bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré lágbà gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀. Ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ ó ṣe ohun ìyanu níwájú gbogbo àwọn ènìyàn mi, irú èyí tí kò tíì ṣẹlẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, nítorí májẹ̀mú rẹ tí ṣe májẹ̀mú òtítọ́ àtòdodo ni, èyí tí ìwọ kì í dalẹ̀ rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò lè bàjẹ́. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, nítorí pé kí ni ọ ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pé kò sẹ́ni tó lè bà májẹ̀mú rẹ jẹ́ láàrin èyí tó wà láàrin wa àti oòrùn àti ọjọ́. Bàbá, nítorí pé ìwọ jólóòtọ́ àtòdodo sí májẹ̀mú rẹ, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà tí gbogbo wa tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ohun rere ayọ̀ tó lógo jọ, tó tóbi jọ, tó ga jọ, tí ò ní pẹ́ tó lòdì wọn, èyí tí etí ọ̀gbọ́n tẹnu òrìrí àìnínú ràn mí tẹnìkan tí ọ̀sẹ̀ tẹnìkan rí nínú ràn mí nílé baba, nílé ìyá, ní ẹbí, ní ará àti ládùúgbò, èyí tẹnìkan ò sì lè takò, ìyá kọ́bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lẹ́nu ayé báyìí pé orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ lọ́lọ́run ògo, ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ní májẹ̀mú tó máa dúró, ìwọ tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ ni tẹ̀bí, ìwọ Ọlọ́run ní májẹ̀mú ìtọ́sọ̀ tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní èyí ní májẹ̀mú rẹ, ìwọ ṣòwò rere tó da tó lógo jùlọ ni, èyí jẹ́ pé àní kò ẹnikẹ́ni ò rírí, ìtẹ́jú ẹnikẹ́ni ò fojú rírí, àìnílò àwọn ènìyàn mi sẹ́, àìnínú ànílójú gbogbo àwọn orílẹ̀ àgbáyé pàápàá àti gbogbo orílẹ̀ àgbáyé kankan tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kankan rí, àìlóye ayé bàbá, àìní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ya súre sínú ayé mi, ya sọ̀rọ̀ gba sínú ayé mi, ya súre sínú ayé mi sọ̀rọ̀ ètò pé ìwọ ló ní májẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ gba sínú ayé mi, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ gba sínú ayé mi. Bàbá ọmọ ìwọ àì ìrere májẹ̀mú ayé ya kó bẹ̀ sí òṣèlú mi, ọ̀rọ̀ ìlérí àti májẹ̀mú ya kó bẹ̀ sí òṣèlú mi sẹ́ ní gbogbo ọ̀nà, àní oríire tó ga tó tóbi tó lóbi tó lè tó lójú wọn, èyí tí ọgbọ́n tó jó òrìṣẹ́ ní òròrí ni. Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ akọ́bẹ̀ ṣiṣẹ́ ní ayé mi, akọ́bẹ̀ ṣiṣẹ́ ní ayé mi, ìjẹ́ pé àní gbogbo ogun mẹ́rin àgbà ayé lórí ìdìbò gbogbo mẹ́rin àgbà ayé, àní wọ́n mọ̀ gbọ́ nípa rẹ̀, àní ìwárí yóò sì mọ̀ ṣẹlẹ̀, gbogbo yóò sì mọ̀ wá pé àní ìwọ Ọlọ́run kan ṣoṣo àìtọ́ yìí láti mọ̀ yẹn. Ọ̀yá bẹ̀rẹ̀ ṣiṣẹ́ oríire ní ayé báyìí, ọ̀yá súre sínú ayé mi, aṣọ ìwá sọ, àsúre sínú ayé mi, aṣọ ìwá sọ, àní oríire yẹn akọ́bẹ̀ sì jẹun ní ayé báyìí, àní oríire tó lógo jọ akọ́bẹ̀ sì mẹ́, àní ògo tó ayé mi kọ́bẹ̀ sì ní fọ, àní ògo tó ayé mi kọ́bẹ̀ sì fọ, àní nínú àjọ abala kejì 25 tá a mú inú orúkọ Jésù Kristi, ya gbogbo tíṣẹ̀ kò ya kó sí pátá, ìgbé ẹ̀kọ́ jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ti pátá, orí ẹ̀kọ́ bẹ́ẹ̀ jẹ́ ti pátá, àní láàrin ẹbí àrà òjú ní orúkọ yẹ kí n bẹ̀ sí tayọ, kí n bẹ̀ sí lékè, kí n bẹ̀ sí gbèrò, kí n bẹ̀ sí gbèrò, kí n bẹ̀ sí orí sani gbogbo nípa padà ṣe rẹ. Ọlọ́run ọwọ́ ọ̀tún agbára yà kó tún ṣe òun ya tí ògo ní tágbéga ni yà kó tó mọ̀ gbé mi ga nítorí ògo àti ìlógo rẹ ni, nítorí pé ìwúrẹ́ yìí rẹ kò sẹ́ni kankan tó tọ́ lọ́yìn láti mọ̀ bàbá lórúkọ Jésù Kristi. Súre sínú ayé mi, látọ̀ agbá sínú ayé mi, súre sínú ayé mi, àìsàn agbá sínú ayé mi, ayé mi kọ́ bẹ́ẹ̀ sì fọ́ lógo, kọ́ bẹ́ẹ̀ sì gbẹ̀rẹ̀ ògo, kọ́ bẹ́ẹ̀ ta lógo láì mú ni àti ìdíwọ́ ìtajà kan àti àtàkùn kan dáṣẹ́. Bàbá, Àní oríire àyè tó ga tó lógun tó tóbi jùlọ ni èyí tí kò ṣẹlẹ̀ rí nínú ara àwọn ènìyàn mi sẹ́, àyè nínú ilé àbí ará àti ojúlùmọ̀ mi, èyí tẹ́ pé orílẹ̀-èdè kankan gbọ́ rí. Àyè bàbá tí bẹ́ẹ̀ ní ire nínú ògo jọ yà kọ́ bẹ̀ ṣe nínú ayé mi, nínú ògo tó ayé kọ́ bẹ̀ ṣe fọ́, nínú ògo tó ayé kọ́ bẹ̀ ṣe gbẹ, nínú ògo tó ayé kọ́ bẹ̀ ṣe fọ́, nínú ògo tó ayé kọ́ bẹ̀ ṣe gbẹ sẹ́, kí gbogbo ògo kó sì mọ jẹ́ tirẹ̀. O ṣé Ọlọ́run ayé àbọ̀ mi mọ́ tó pé wọ́n gbàdúrà, ògo ni fún tó pé èsì rí bẹ́ẹ̀ yóò sì mọ nípa ẹ̀rí àìtó lògo jọ ọbẹ̀rẹ̀ lọ́yẹ̀ tí wọ́n wá sí fi hàn mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Àní fún májẹ̀mú ẹ̀ tí wọ́n mú wá sí mo ṣe ayé mi, fún májẹ̀mú ẹ̀ tí wọ́n mú wá sí mo ṣe pé ní àní gbogbo tí ń ṣe bíbúra gbogbo àníwájú mi wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣá, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣá gbogbo tí ṣàdá gbogbo àní gbogbo tí ṣá àwọn ìdìbò àníwájú mi wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣá. O ṣé bàbá mi mọ́, ìyìn ní forúkọ rẹ̀, ògo ní forúkọ sí ní mọ̀ gbogbo ayé mọ̀ yẹn lógo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó ní ògo, tó ní ìyìn, tó ní agbára àtijọba gbogbo, ju tàtẹ̀yìnwá lọ, bá ṣe wọnú abala kejì 25, ọ̀yá tó mọ gba ògo lọ, tó mọ jẹ́rìí agbára lọ, tó mọ ìfọwọ́ láyìn rẹ̀, ìjọba rẹ̀ tó mọ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú orin ọpẹ́ àtòrin yìn, nínú onírúurú àwọn àdúrà wa, ọwọ́ agbára rẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa máa rí. Ìyẹn àwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ lọ́ba tó ní gbogbo ògo, tó ní gbogbo òye, ìwọ lẹni tí kì í pé ògo rẹ tí ìfẹ́ rẹ fi gbẹ, ìwọ náà ló sì ń gbógun láti ilẹ̀ wá, tó sì jẹ́ wá nígbà gbogbo láti wá ju tí àti wá bàbá ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́ ìmọ̀ àtàwọn ya sọ̀kalẹ̀ pọ̀ bàtà ju tí àti wá ní orúkọ Jésù Kristi. Agbára àṣẹ tóbi láti wọ̀ sọ̀kalẹ̀ pọ̀ bàtà ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwà aláìtóbi láti wọ̀ fẹ́ bó ṣe wọn lọ ní orúkọ Jésù. Ọwọ́ ọ̀tún wa agbára tí ń ṣe ọlọ́run ogun yàrá rẹ̀ ọ̀yà túbọ̀ nàìjíríà nínú pátá ní orúkọ Jésù Kristi. Àní ẹnì kọ̀ọ̀kan pátá, ìyẹn àtàwọn táwa níbí àti wọn tí wọ́n gbọ́ àti wọ́n wà ní gbogbo ọ̀nà, àìjẹ́ ẹnì kọ̀ọ̀kan mọ rí ìyanu rẹ̀, kọ́ mọ ọ̀rọ̀ agbára rẹ̀ ní rere, àìkọ́ mọ rí ojú rẹ̀ ní rere, àìkọ́ mọ rí tẹ̀síwájú rẹ̀ nínú àánú rẹ̀ nípa ìpéjọ ojoojúmọ́ níwájú rẹ̀ sẹ̀, àì nípasẹ̀ ní orin ni, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ni, nípasẹ̀ àdúrà wo onírúurú ni. Bàbá, ní orúkọ Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan ká mọ ọ̀rọ̀ agbára àti ọwọ́ ìyanu rẹ̀ sẹ̀, àìkọ́ mọ ọ̀rọ̀ gbàlà rẹ̀, ìyanu rẹ̀ kọ́ mọ ṣìnà ayé wa, orí rẹ̀ tó ká tó lógo tó ìbẹ̀ tó rẹ̀ kọ́ mọ ṣìnà ayé wa, àìkí gbogbo àwọn ẹni bí ni, àwọn ẹni búburú ni, àwọn àìrí ẹni, àìkí wọ́n bẹ̀ ṣiṣá kó níwájú wa, àìkí wọ́n bẹ̀ sá níwájú wa pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtìlẹ́yìn àti májẹ̀mú rẹ̀ ni, ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan kó sì mọ gbìyànjú àìká di ẹrù pátápátá fún àwọn ẹni búburú. Ògo ni fún ọ pé ìṣirí bẹ́ẹ̀ oṣù tó kó wọn gbàgbọ́, oṣù mọ́ gbàgbọ́, oṣù mọ́ jẹ́ àrígbà gbogbo, bẹ́ẹ̀ ni ìyìn ògo oṣù mọ́ jẹ́ ìbò jẹ́jẹ́ oṣù bàbá mẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kí bàbá yẹn wípé ó ṣe dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún títú bàtà agbára tá a ṣe pẹ̀lú ayé rẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Ìbẹ̀rẹ̀ àtúnpẹ́, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn fún títóbi rẹ, fún agbára rẹ, fún ògo rẹ, fún àṣepẹ́ rẹ tí wọ́n ṣe nínú ayé mi, nínú ayé, nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọ mi ní àwọn onígbà gbogbo. O Olúwa, fún àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn àtúbọ̀ tó ṣe ní gbogbo nípa agbára àṣẹ. Ọmọ ṣé Ọlọ́run ayérayé, ọmọ ṣé Ọlọ́run àtóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé ológo jùlọ. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, o ṣé wo Ọlọ́run ayélujára. Ètò pé nígbà gbogbo, nígbà gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ bàbá, àìní mi wọ inú ògo àti májẹ̀mú rẹ lọ, àìní mi jẹ́ tó pọ̀ ní ògo àti ìbùkún rẹ. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ ṣe, bàbá mi mímọ́, ohun rere tó lógo tó ga jọ ọbẹ̀ ṣẹlẹ̀ nínú ayé mi, èyí tí kọ́lẹ̀ gbẹ tí kò dòbọ̀ tójú rí títọ́ gbọ̀rí tí ọ̀sẹ̀ ní orílẹ̀-èdè kankan rí, àìdúgbẹ́ àìní ọbẹ̀ ṣẹlẹ̀ ayé ti gbogbo agbára tó fi ṣe gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ. Ètò pé ìyí ni májẹ̀mú tó dán ológo jọ gba ọgbà àti mi tó pé inú ayé mi, wọ kì yóò pin ògo ẹ̀pẹ́ ni, wọ kì yóò fògo rẹ fún ìwọ kì yóò fi rẹ gbé láyà tẹ́lẹ̀. Ọmọ ṣe bàbá mi mímọ́, ìdí forúkọ pé àìní kì yóò tún ṣe ogun àtàgbà àbí ogun àti pé tó tún nípa láti mọ dábẹ́ láti mọ jìbìtì láti mọ dá fàkókò mi ṣòfò mọ́. Ó ṣe bàbá mi mímọ́, òyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, sílẹ̀ bí ọmọ yìí tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ògo ni fún Ọmọ. Hallelujah, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Hallelujah, ògo ni fún mẹ́ta lọ́kan. Hallelujah, ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, ògo ni fún Ọlọ́run mẹ́ta lọ́kan, aláṣepé tó ti ṣàṣepé nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tó sì ń tẹ̀síwájú láti mọ̀ ṣàṣepé nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, pàápàá jọ nípasẹ̀ ìyìn àtọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa níwájú rẹ̀ nínú èyí ọjọ́ 2 tó parí oṣù àtọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù, èyí tí ò ní jẹ́ ọjọ́ kejì nínú rẹ̀, nítorí pé yóò sùn tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ láti mọ jẹ́rìí wálé àti tóbi agbára nínú ayé wa nígbà gbogbo lọ́jọ́ pàápàá jùlọ nínú ìyìn ọjọ́ mẹ́ta èyí tọ́la, nínú ọjọ́ mẹ́ta èyí tí ọ̀la jẹ́ ọjọ́ kẹta nínú rẹ̀ tó gbẹ̀yìn títí Oṣù yìí àti ìbẹ̀rẹ̀ abala kejì ọdún 2025 yìí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àti agbára rẹ̀, èyí tó ń tẹ̀síwájú láti mọ jẹ́rìí agbára rẹ̀ nígbà gbogbo, tí kò sì ní sinmi, tí kò sì ní dẹ́kun àti mọ jẹ́rìí wàhálà láti mọ mímì àti ẹ̀rí àánú oore ọ̀fẹ́ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ tó ga tó tóbi jùlọ, èyí tí kò dẹ̀gbẹ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa kú oríire fún àṣeyọrí àwọn ìyìn ọjọ́ 2 tó parí àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ tí òní jẹ́ ọjọ́ kejì. So à ń wọnú ọjọ́ kẹta lọ, ìyẹn tó bá ti di ọ̀la. So mo rọ̀, mo bẹ̀ ọ́, dákun tó múra láti yin Ọlọ́run lógo ju ti àwọn ọjọ́ 2 tó parí oṣù lọ, ju àwọn ọjọ́ 2 èyí tí a ti lò nínú oṣù yìí. Ní ọ̀la tí ń ṣe ọjọ́ kẹta, bàbá tó fi ayọ̀ rẹ̀ hàn, tó fi ìgbàgbọ́ rẹ̀ hàn, àì tó wá fi, tó wá tún fi tóbi Ọlọ́run hàn, wá tún wá síwájú pẹ̀lú inú dídùn, pẹ̀lú ara yá, èyí tó tún ju titi òní, títà náà àti tìjẹ́ àti tìjẹ́rin lọ, láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga, láti dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn. Bí a sì ti ń ṣe yìí ní gbogbo ọ̀nà, lẹ́kọ̀ọ́ ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́, ó tún ṣe fẹ́nìkan wá bó ṣe wá. Májẹ̀mú Ọlọ́run ní rere, ó tún fìdí múlẹ̀ nínú ayé kan wá bó ṣe fi lọ, ó tún gbòòrò nínú ayé bó ṣe fi lọ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, májẹ̀mú rẹ̀ yóò mọ̀ sọ́dọ̀ ọ̀tun láti mọ̀ mú kí ìtayé wa kó tó mọ̀ tinú ògo tuntun bọ́ inú ògo tuntun. Ìtẹ́nikẹ́ni ò sì ní ṣí láti lè dá wa dúró àbí láti já wa kulẹ̀ mọ́ àbí láti lè ba májẹ̀mú yẹn jẹ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ohun mìíràn tó dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Má ṣe gbàgbé ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. So múra láti pàdé rẹ̀, múra láti gbọ́ káàbọ̀ mọ̀ọ́dọ̀ rere Olúwa, nípa kíkíyèsí ọ̀nà rẹ̀, nípa jíjẹ́ pípé níwájú Ọlọ́run, nípa rírìn nínú ìfẹ́ rẹ̀ nígbà gbogbo, nípa ṣíṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ, nípa rírántí òfin àti àṣẹ rẹ̀, àti láti mọ mú àṣìṣe agbára àti lè ṣe Ọlọ́run gbogbo ẹ̀mí àti ẹ̀yin ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo pátápátá ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí Ọlọ́run sì gbé májẹ̀mú rẹ̀ dìde, àní fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú àti ṣíṣe oore tó lógo tó ga jù, tó jó oore tí ọ̀gbọ́n tẹnu oore nínú ìran èèyàn mi, láàárín àwọn ènìyàn mi àti orílẹ̀-èdè gbogbo pátá, àní ní orúkọ Jésù, ayé mi ò tún wálẹ̀ mọ́ nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní fọhùn láyé àti láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí múlẹ̀ nípa májẹ̀mú tuntun tó gbé kalẹ̀ ní orúkọ ti Jésù Kristi, fún gbogbo àwọn ènìyàn gbogbo, mo di ẹ̀rù, àní mo di ohun àríṣà, àní mo di jìnnìjìnnì ńlá ní láti nínú Ọlọ́run àti Jésù Kristi. Ní ìkẹ́ni kò tún jí láti yọmi àbí yọ ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa sì fìdí rẹ̀ múlẹ̀ nípa májẹ̀mú rẹ̀ tó gbé kalẹ̀ ní ọ̀tun ní rere ni gbogbo tí ṣe àwọn orílẹ̀-èdè, gbogbo tí ṣe gbogbo àwọn ìjọba òkùnkùn, gbogbo ibikíbi tí ilẹ̀ àìtọ́ mi ya gbogbo àìní wọ́n bẹ̀rẹ̀ sí ṣá fún mi. Bẹ́ẹ̀ ni gbogbo tẹ̀sẹ̀ mi tẹ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní gbàbẹ̀ fún báyìí, àlọ́ bẹ̀rẹ̀ sí gbàbẹ̀, ó bẹ̀rẹ̀ sí dìde báyìí nípa agbára àti aṣọ lọ nígbà tí gbogbo ògo ìṣiṣẹ́ tó lọ́rùn mo sì pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga jùlọ nínú láti mọ ìyẹn lógo, láti mọ gbogbo, láti mọ fi tóbi rẹ̀ nígbà gbogbo láì àti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ yẹn àwa táwa níbí àti gbogbo àti wọn gbọ́ wọn, àyìn ológun àsọgbó ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, ó ṣe gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà, ó ṣe gba ọpẹ́ àti títí láwọn ìlànà gbórúkọ ya fún dídára ẹ sí wa, fún àṣepẹ́ tí wọ́n ṣe lọ fún ọpẹ́ àti ìyìn wa tó jẹ́ ọbọ̀ olódodo níwájú láti mọ ìyìn láti àtàwọn náà sì jẹ́ tọwọ́ gbà níwájú rẹ láti mọ pọ̀ lóògùn, láti mọ pọ̀, láti mọ gbó ṣiṣẹ́, láti má jẹ́ wọn láti mọ ṣe ó ṣe bàbá mi mọ́ títí láwọn ìlànà gbórúkọ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣòro fẹ́ nìkọ̀ọ̀kan wa, ó bùkún ẹnìkọ̀ọ̀kan wa, ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa lógo, ó mú ayé ẹnìkọ̀ọ̀kan wa gbòòrò nínú ògo tó ga tó lè gbé tó lójú wọn nígbà gbogbo. Àmọ̀ tinú rẹ̀ bọ́nu rẹ̀ nínú gbéga bọ́gà nínú bùkún bọ́nu kò ní ṣeré bọ́n ṣeré ìdádúró ìdíwọ́ kò ṣe fẹ́ nìkọ̀ọ̀kan láti mọ ṣeré láti mọ tàbí ní ògo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ìjọba ọ̀run, Ọlọ́run inú agbára, ó dìde ìrànlọ́wọ́ àti Jésù ó dìde ìrànlọ́wọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa láti lè mọ rin àrìn, láti mọ rin àrìn tí ohunkóhun kò fi ní mú wa kó lójú ọ̀nà nínú ìfẹ́ rẹ̀ láti lè fi ìjọba ọ̀run ṣe nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.